Ale, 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 ale.
MSP on the mix, baby.
Ale, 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 ale.
Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Àní olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí lẹ fẹ́ mi ká ọjà, bí sàn mi baby o. Na small thing. I don't wanna do Ọlọ́run ló ṣọmọ kì í sí.
Ale, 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 ale.
Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Àní olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o.
Bàámi, ẹ̀yin lẹ bí mi lọ́mọ, ẹ̀yin náà lọ́kọ̀ tó wà mí wá sáyé. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe eléyìí fún mi. Eléyìí nìkan ṣoṣo, ẹ jọ̀ọ́, ẹ ṣe eléyìí fún mi. Ẹ ti ẹ̀rọ ọjọ́ tí mo dáyé tí mo dùn yín nínú. Ẹ ro gbogbo làálàá àti ipa yín nínú ayé mi kí n tó dé stage tí mo wà lénìí. Ẹ jọ̀ọ́.
Dọ́lápọ̀.
Sir.
Dọ́lápọ̀. Sórí ẹ̀bẹ̀ tí gbogbo yín ń bẹ̀ mí, nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé kí n ṣe, báwo ló ṣe máa possible? Kò lè ever possible.
Daddy, ẹ jẹ́ kó possible.
Kò lè possible.
Ẹ jẹ́ kó possible.
Dọ́lápọ̀, kò lè possible.
Alẹ́ yìí nìkan lẹ lè jẹ́ kó possible. Ẹ jọ̀ọ́. Daddy, ó dà pé mo nǹkan tí mò ń sọ. Daddy, lóòótọ́ ẹ̀yin lẹ ṣíwájú mi dáyé. Òye ayé yìí dẹ̀ yé yín jù mí lọ. Ṣùgbọ́n ẹ wò ó, tí ayé mi bá da, àtẹ́lẹwọ́ yín ló wà. Tí ayé mi ò bá dẹ̀ da, àtẹ́lẹwọ́ yín ló wà. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó possible. Ẹ jọ̀ọ́.
Kí ni ká ti gbọ́? Pé èmi, ó mọ̀ mí náà, ó mọ nǹkan tí mo lè ṣe, ó dẹ̀ mọ nǹkan tí mi ò lè ṣe. Etí wo ló ń bá ní gbọ́ wípé èmi o, ẹni tó mọ̀, èmi mo lọ ń bá ìyàwó ọmọ mi, kì í ṣe ìyàwó ọmọ ẹlòmíì o, ìyàwó ọmọ tí tèmi, mo lọ ń bá ní àjọṣepọ̀. Wò ó, Dọ́lápọ̀, èdì ò ní dì mí. Kí ni mo sọ? Èdì ò ní dì mí o, Dọ́lápọ̀. Ẹ̀fún ò ní fún mi. Dọ́lápọ̀, màá bẹ́ ẹ sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀bẹ̀ tẹ̀ ń bẹ̀ mí, ẹ tẹ̀ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Jẹ́ ẹ sọ nǹkan kan fún ẹ. Bàbá kí bàbá, kí ni mo pè é? Bàbá kí bàbá tó bá ń bá ìyàwó ọmọ ẹ̀ ní àjọṣepọ̀ tàbí ọmọ tó bí nínú tó ń bá ní àjọṣepọ̀, ègún ayérayé ń bẹ fún ẹni bẹ́ẹ̀. Ayé lè foríjì, Dọ́lápọ̀, ọ̀run ò ní foríjì.
Ẹ wo daddy, ẹ jọ̀ọ́. Mo ti ṣetán àti gbà. Ẹ wo gbogbo consequences, gbogbo orúkọ tó bá máa pè yín, mo ti ready àti bí ẹ gbogbo ẹ̀. Èmi ni mo fà á, ẹ kò ṣe lè fún mi.
O ò lè take ẹ̀, Dọ́lápọ̀. Èmi ni gbogbo ègún yẹn máa wà lórí ẹ̀ tí n bá ṣe. Kò possible, mi ò lè ṣe. And that's just the fact. Ẹ má kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́.
Ẹ ṣe léyìí fún mi o, ẹ̀yin nìkan lẹ lè ràn mí lọ́wọ́, mi ní bàbá mi, ẹ jọ̀ọ́.
Yẹ Dọ́lápọ̀.
Ẹ má kó bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́.
You. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ.
Ẹ wò, Daddy, kò sọ́nà àbáyọ mi o. Ọ̀nà kan ṣoṣo yẹn náà ló wà o.
Àṣàbí, Àṣàbí.
Mo ń dáhùn.
Má jẹ́ kí n purọ́ fún ẹ o. Nǹkan tí ò ṣeé ṣe ni o. Mi ò lè sọ ẹlòmíì, èmi tèmi o, mi ò lè ṣe. Báwo ni ṣe máa bá ìyàwó ọmọ mi sùn? Etí wo ló ń gbọ́? Etí wo ló ń gbọ́? Báwo lára mi ṣe fẹ́ le? Níbo ni kí ti bẹ̀rẹ̀? Sórí ni àbẹ́sẹ̀? Báwo ni ṣe fẹ́ gbà róńdì ẹ̀? Kò possible now.
Ẹ wò, kò sí ohun tójú òrìrì o. Ilé èèyàn lèèyàn dẹ̀ ti ń jẹ èkúté onídòdó. Àwa la máa mọ ohun tó ṣẹlẹ̀. Nígbà tó ṣe pé a máa gbé lákàbá, máa lọ gbé speaker ń tà. Nígbà tó ń dẹ̀ lọ́nà àbáyọ kan tó wà nìyẹn.
Wò, mi ò ní parọ́ fún ẹ. Èkúté onídodo yẹn ó máa rún mí nú. Mi ò mọ̀ jẹ. Ah ah. Tíyàwó ò bá ṣe fẹ́, kò dé lọ fẹ́ lòmíì. Àti pé pàápàá à ń bímọ, ogun ilé ayé náà ni. Kọ́ lọ adopt ọmọ. Yes.
Kọ́ lọ adopt ọmọ báwo?
Wọ́n lọ adopt ọmọ.
Ó tì o, ìyẹn ò bójú mu. Ah ah. Ẹ tún ní béèyàn bá bímọ láyé, ogun ni, ogun ni. Àbáwọ̀ ni wọ́n ṣe máa wáyé tí ò ní bímọ? Ó tì o, ó tì o.
Ṣé bí tó bá adopt ọmọ náà ní nǹkan wọn?
Ah, ìyẹn ò lè ṣeé ṣe. Àwọn kọ́ náà ni.
Wo, kí ni tèmi wà discipline o. Kò ṣe oníranù. Mi ò dẹ̀ lè ṣe àánú mi débi ìyàwó ọmọ mi. Ìwọ náà gbọ́ bó ṣe sá ìyàwó ọmọ èèyàn. Wọ́n gbé mi lé lórí gan, kò ní dìde pàápàá. Mi ò ní purọ́ fún ẹ.
You. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ. Àní olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ.
Òun ké ni. My dear, sórí nǹkan tó ní ká ṣe, kì í ṣe pé bóyá ó dùn mẹ́mi náà nù. Nǹkan ìtìjú ni. Ẹ́, bọ́ kí ni fẹ́ ṣe? Mo ti gbà fọlọ́run. Ẹ́, mo ti gbà fọlọ́run. Nítorí títí náà ni ṣe fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe. Má kí mọ́ ṣubú. Mi ò kó lágbára tọ́nà mọ́, má kí mọ́. Kò sí iye ìgbà. Má ké, má ké. Gbogbo èyí tá à ń sọ yìí kì í kún ṣe pé bóyá a máa pẹ́ lọ títí dandan lórí ẹ̀. Kò sí iye ìgbà. Ẹ kàn máa wò mí bẹ́ẹ̀ ni pé ọkọ ẹ ló fẹ́ jọ lájọṣepọ̀ pẹ̀lú. Ṣó ti gbọ́?
Àní olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ. Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi.
Sẹ́mi ti ṣoore ṣe lórí pé kò kàn wọlé ìṣẹ́jú kan, ó dẹ̀ wá wọlé síbẹ̀, ó tẹ̀ bá síbẹ̀, ò fẹ́ jáde mọ́. Ah, irú èwo nìyẹn? Ibi tó máa bá mi rèé. Òun jáde báyọ̀, ọwọ́ mi ló máa jáde sí. Èyí ń ṣoore ni mo ṣoore tì. Ah, ah. Àgbàyà ni ẹ́ o, àgbà òṣì ni ẹ́. Nígbà tó ò ní tìjú, o ò mọ ohun tó kàn tó yẹ kó ṣe mọ́. Ó wọ ọbẹ̀ yẹn lọ, kò lè ṣẹ́jú mélòó kan, ó dẹ̀ takú síbẹ̀ látàlẹ́ àná, ó sùn bẹ̀ mọ́jú. Ojú òtí ẹ ò ní làákàyè, ọpọlọ ẹ ti dorí kodò.
Ṣó gbádùn?
Mo gbádùn dáadáa.
Ṣó ń wáìnì mi ni?
Pé kí ni?
Nǹkan tí mo ṣe yìí fáǹfààní àwọn méjèèjì kọ́ ni.
Àǹfààní àwọn méjèèjì ni wípé lò ṣẹ́jú kan, kì í ṣe pé wọ́n ní kó kú sórí ẹ̀, ṣó fẹ́ parẹ́ sórí ẹ̀ ni? Ẹ́ látàlẹ́ àná tó takú síbẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bọ́ta yìí.
Ṣé lè yóò ní wálẹ̀ kí n tó jáde ni?
Èwo ló ń wálẹ̀ kó tó jáde? Àgbàyà ni ẹ́, orí kò ní làákàyè, ọpọlọ ẹ ti torí kodò.
Èwo làgbàyà?
Ìyàwó ọmọ ẹ, ìyàwó ọmọ ẹ ló lọ takú tí ló tẹ̀ bàtì ló dìde mọ́.
Ẹ gbà mí. Ìyàwó ọmọ mi. Ẹbí tẹ̀ lórí mi ò pé. Èmi ò bá má gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Nítorí pé gbogbo fámìlì ló ń bẹ̀ mí pé kí n ṣe kíní yìí, kí n bá ìyàwó ọmọ mi sùn. So kí wá kí la gbé kílẹ̀ ń jù?
Èmi ò mọ̀ fún yín. Àgbàyà ni ẹ́, oníranù ni ẹ́, oníṣekúṣe, ó ti mọ́ yín lára.
Ṣáà kúrò lọ́nà fún mi, ó dé.
Ẹ ṣe ń ṣe nìyẹn, ẹnu ẹ ló wà yẹn, adẹjọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Ó dùn mí fún ẹ. Ó dùn mí fún ẹ.
Oníranù. Wo ìwọ, ó máa kó òun léyìí o, ó ń lọ ni, ó ń ṣe ìyàwó ọmọ tèmi, aṣẹ́wó oníṣekúṣe, kó ṣèṣẹ́jú kan, ó lè ti síta, ó fà á mọ́ra mọ́bẹ̀, ó wà mọ́yà, òun náà, wo, ó ní báwo, bá.
Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí ló fẹ́ Mẹ́ka ọjà? Bí Mi baby o.
Don't wanna lose you for anything.
Na small thing.
For anything. No, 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 no,
I don't wanna
anything.
Ọlọ́run ló ṣọmọ kì í sí.
Ali, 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 Ali.
Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Àní olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ.
Ọ̀ní problem ìwọ ọ̀gá máa wù mí. Ọ̀ní problem ìwọ làlábàárò mi. Ọlọ́ládé òkórí mi wọ́n tà sí o. Ìfẹ́ wẹ́rẹ́, ìfẹ́ wẹ́rẹ́. Kí ni? Kí n wèrè gan? Kí ni? Kí ni ìdádúró wèrè báyìí?
Kó sì lọ, mo fẹ́ sọ nǹkan fún ẹ ni.
Ọ̀rọ̀ tó bá sọ báyìí, kó jọ̀dọ̀ tó nílà káyé ni kó wá di tí ń fi gbé ọ ṣépè.
Gbẹ̀lú burúkú sọ̀hún jàre. Iṣẹ́ làgọ́ ń ṣe kú ìta nílé ẹyẹ. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ṣé bí gbogbo ohun tó ń lọ nílé ló yẹ kí ìwọ náà máa rí.
Táwa lè yẹ.
Ìwọ ni. Ah, wo bí ohun tó ṣẹlẹ̀ nínú ilé lánàá mọ́jú ni mo ní kí n wá sọ fún ẹ. Ìjọ mọ̀ pé ṣífù báyàwó ọmọ wọn lájọṣepọ̀ lóru mọ́jú èní.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Sọ sọ báyìí kó gbóhùn ẹ̀ wò. Ọ̀rọ̀ kátikàti tètè ògbọ́dọ̀ báyọ̀ gbọ́ ló sọ. Ṣéèfù ṣe máa báyàwó ọmọ wọn sùn?
Iṣẹ́ kàṣó ṣàṣẹ mọ̀ mi lénìí. Ó jẹ́ kó mọ̀ pé mi kì í sọ ohun tí ò bá rí bẹ́ẹ̀. Kódà gbogbo bíyàwó yẹn ṣe ń pariwo tó yá tá yá yó yá yó, gbogbo ẹ̀ báyìí ni mò ń fẹ́ tí mi gbọ́. Orí ṣíà lọkọ ìyàwó
Ẹ àmọ́ ní sùúrù. Níbo wá ni màdàmú wá wà? Níbo ni màdàmú wà nígbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀? Kò lè ṣeé ṣe.
Màdàmú wo? Màdàmú wà lé wọn jọ mọ̀ sí ní gbogbo ohun amòòkùnṣìkà ni wọ́n.
Irọ́ ni.
Amòòkùnṣìkà ọlọ́kọ̀ ọlọ́kọ̀.
Irú wa kátikàti wo leléyìí? Irú oríwo làwọn akọ sí irú nǹkan báyìí nísìnyí?
Ẹ bóyá ká kọ jùjú sí àbápàlà torí ò lọ́pọlọ.
Kí ló rí?
Ó kàn dàgbà ní ògbọ́n rárá, kò sọpọlọ kankan lórí ẹ̀.
Kí ló rí?
Tó bá yí ẹ dáadáa ni ó yẹ kó o ti mọ̀ pé level máa lọ ọ̀gá tá à ń bá ṣiṣẹ́ ẹ̀. Ọ̀n bu level ni.
Level, level, level. Ah, kò yé mi, ewu tún ní level báyìí. Sórí gbogbo nǹkan tó bá ti jọ mọ́ àbò sí ìtẹnubọlẹ̀ báyìí, mo pé mi ò mọ̀ ń pa ẹ̀. Èmi ò mọ̀ ń pa ẹ̀, kò kí n ṣe kọ́lì ní mi, wọ́n ló mọ̀ ń pa ká tẹnubọlẹ̀ ká má rí tí ká sọ. Àní kò ń jà mí tán, kí ló ń jẹ́ level mánu báyìí?
Kàṣó ṣàná ló dáyé ní òun mọ level.
Mi mọ̀.
Kódà máa já ẹ tán.
Mi débẹ̀.
Level ni pé kéèyàn jólóògùn owó, ọ̀gá ṣẹ́ṣọ ni. Oṣó tó dájú. Ó ń ṣe bẹ́ẹ̀ lẹ́ ń jẹ́ oṣó tó dájú.
Wá ṣeré Gistlover, wá ṣeré Gistlover, wá ṣeré. Ṣé owó ẹ̀jẹ̀ lánàá látijọ́ ìbáyìí? Owó ẹ̀jẹ̀ ní salary tó ń gbà. Owó ẹ̀jẹ̀ lèmi ń gbà. Jọ̀ọ́ jẹ́ kí n bi ẹ́. Ògùn owó tilẹ̀ ṣé ti ọ̀nà Kótónú ni àbí?
Kó ń ṣe tilẹ̀ yìí bíi Sambisa lomẹ Portugal nǹkan kan ni. Ajá.
B.
Bàtà.
D.
Ẹ dòjé.
E.
Ejò.
Ah ah. Ẹ.
Ẹyẹ.
Èpè ń jà ẹ́.
Ogun ń jà ẹ́.
Èpè ń jà ẹ́.
Ọkọ ẹ̀ ò ní balẹ̀.
Orí ẹ ti burú.
Wèrè kó ṣì dànù Aláìlọ́pọlọ àgùnmánìyè kó ṣá ní ká gbé débẹ̀.
Orí ẹ ti burú. Ẹlẹ́sìn. Ẹlẹ́sìn. Má gbé mi débi kankan.
Ó sínú fíìmù yẹn kó Owó ẹ̀jẹ̀
Má gbé mi débi kankan, mi lọ́mọ. Gbé mi bọ́lẹ̀. Bí ìmọ̀ pa. Olùsí ọyìn máa lé ẹ kúrò nílé olóburúkú. Ṣáà má kó bá mi. Olóburúkú Gistlover. Ó ní sinmi.
Má lọ sọ fọ́gà pé wọ́n ló sọ bẹ́ẹ̀, ó ní wèrè abirùn.
Gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí ló fẹ́ Mẹ́ka ọ̀dà? Bísọ̀ mi baby o.
Don't wanna lose you for anything. Ọlọ́run ló ṣọmọ na small Lose you for anything.
Na small thing.
Ọlọ́run ló ṣọmọ na small thing.
I don't wanna
Ẹ gbà mí nílé mi.
Kí ló ṣẹlẹ̀?
Irọ́, nǹkan kan ò ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò gbọ́ dáadáa, mo wà lójú oorun. Nǹkan tó sọ ń sìn tún sọ. Ń gbọ́.
Oh, tí mo sọ pé mo ń lọ sọ́dọ̀ àwọn daddy. Ṣórí, mo fẹ́ lọ rí daddy fún nǹkan tó wà very important.
Fi mí lẹ̀.
Sẹ́mi àti ẹni.
Síwá àti ta ni? Kí ló ń wá káàkiri jọ nítorí Ọlọ́run? Kí ló ń bá ká? Jọ sọ fún mi, ṣé ilé daddy mi jẹ́ gẹ́gẹ́ bí ọjà tó yẹ pé wàá máa ná nàkúnà ni? Àbí ilé àwọn òbí mi jẹ́ supermarket tó yẹ pé gbogbo ìgbà ló máa lọ síbẹ̀ tó máa lọ ra everything, anything tó bá fẹ́? Kí ló ń wá káàkiri wọn mọ̀ yìí? Kí ló ń wá?
Dọ̀lápọ̀! Kí ló ń sọ? Ṣé bí àwọn òbí tiẹ̀ ni? Mi ò máa sọ pé àwọn òbí tèmi.
Ọdún mo ń ṣọjà tó tó, but iye ọkọ mi ṣáà ni àti bàbá ọkọ mi.
Babe, babe, just 3 days ago ló ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé o fẹ́ lọ kí màámi, tí mo sọ pé òkè òkò burú, o máa lọ. Last week náà o lọ kí daddy. So èní ń sìn o tún fẹ́ jọ nítorí ọlọ, kí ló ń wá káàkiri? Nǹkan tó ń wá káàkiri ni kò sọ fún mi. Ah ah, kí ló dé?
Ẹ́ẹ̀, ó ti tó. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Orí ẹ̀ ò yé mi mọ́, mi ò understand ẹ̀. Ah ah, ó dẹ̀ ń pariwo, ó ń pariwo. Mo dẹ̀ ń try láti cool temper mi torí mi ò fẹ́ káwọn neighbors gbóhùn mi. Ó dẹ̀ tún insist, ó dẹ̀ tún, ah ah. Dọ́lápọ̀, ṣọ́rẹ́ ẹ o, ṣọ́rẹ́ ẹ o. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Mo ń lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀, ó dẹ̀ ń pariwo báyìí. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò sí problem bẹ́ẹ̀. Bóyá kò gbé fóònù ẹ, kò pe daddy ẹ, kò dẹ̀ pe mummy, kò sọ fún wọn pé ìwọ ọmọ wọn Dọlápọ̀ tó fẹ́ ìyàwó ẹ o. Ó sọ pé ìyàwó ẹ kó má wá sí ọ̀dọ̀ wọn mọ́, ó tó náà. Ó simple, má dẹ̀ jókòó síbi tó fẹ́ mi sí bí báyìí. Ó dẹ̀ pariwo mọ́ mi nínú ilé mi. Ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di monitoring spirit. Ó dẹ̀ block mi lọ́nà nínú ilé mi. Ẹ mú fóònù ẹ, kò pè wọ́n náà, mo dúró díẹ̀, kò pè wọ́n sí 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 sí. Kò dẹ̀ fi sí speaker kí n máa gbọ́. Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ọjà concentrate lé mi. Kí ló fẹ́ Mẹ́ka ọ̀dà? Bísọ̀ mi baby o.
Dọlápọ̀. Oh.
Na small thing. I don't wanna lose you, baby. Ọlọ́run ló ń ṣọmọ kì í ṣe
Ale, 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 ale,
Ale.
Ale, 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 ale.
Ale you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ.
Dáadáa ni mo wà, okay. Mummy, ẹ wo, kò ń, mo ti jẹun, mo ti jẹun, kò ń ṣe yẹn ló ń ṣe mí sìn. Mummy, ẹ jọ̀ọ́, níbo lẹ wà? Irọ́, ọmọ yín ni, ọmọ yín ni, kò yé mi bó ṣe ń hùwà lẹ́nu ọjọ́ mẹ́ta, ò yé mi. Mummy, kò kí ń sọ̀rọ̀ phone, kò kí ń sọ̀rọ̀ phone, mo gbọ́dọ̀ rí yín, ẹ má worry. Ẹ má worry, ibikíbi tẹ bá wà, ẹ̀yin ṣáà sọ fún mi, màá wá bá yín. Níbo lẹ pé? Mo mọ̀ bẹ́ẹ̀.
Ale, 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 ale.
Ale you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ. Àní olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà?
Olólùfẹ́ mo fẹ́ ọ.
Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí ló fẹ́ Mẹ́ka ọ̀dà? Bísọ̀ mi baby o.
Don't wanna lose you for anything. Na small thing.
Ah ah.
I don't wanna.
Àbẹ̀wò wà ní gbogbo eléyìí báyìí. Mo dẹ̀ ń pe Bùnmi, mò ń pè, kò gbé call, kò tún return call mi. Òun lélẹ̀ ni mo tún message ẹ̀ ní WhatsApp, kò reply. Àbí ṣé kò kí ń ṣe pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé kò ń ṣe pé ọmọ yìí tún ti lọ sọ́dọ̀ daddy mi? Kò tó bẹ́ẹ̀. Òun gan ò ní fẹ́ try ẹ̀. Tó bá try ẹ̀, máa bẹ́ orí ẹ̀ ni. Kò ní try ẹ̀. Kò tiẹ̀ lè try mi lọ́tẹ̀.
Ale, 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 ale.
Ale you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ. Àní olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ.
Ah, gbọ́ pé mò ń kọlẹ̀kùn, wá dẹ̀ ṣílẹ̀kùn fún mi.
Ẹ̀wọ̀n, má bínú jẹ́.
Pẹ̀lẹ́, bò ni? Bò ni iṣẹ́?
Àdúpẹ́.
Ìyàwó mi wà níbí àbí?
Àà, wọ́n ti débi tipẹ́. Wọ́n ti débi tipẹ́.
Wọ́n ti débi tipẹ́.
Bẹ́ẹ̀.
Daddy mi ńkọ́?
Wọ́n wà nílé.
Daddy mi wà nílé?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà nílé. Wọ́n bá wọn nílé gan.
Mummy mi ńkọ́?
Wọn ò sí nílé. Wọ́n ti travel. Wọ́n ti lọ sí north.
Mummy lọ north.
Wọ́n lọ north. Ṣẹlẹ̀ kan tó bá ti lọ north bẹ́ẹ̀, wọ́n máa ń tó bí ọ̀sẹ̀ 3, 4 kó tó di ìjẹta náà lọ.
So mummy mi ò sí nílé báyìí?
No, wọn ò sí nílé.
So gbogbo ìgbà tí ìyàwó mi wà níbí, òun àti daddy mi nìkan kan ló wà nílé?
Rárá o, wọ́n bẹ̀ mí náà lé, àwọn mẹ́ta la wà nílé. Èmi wá fi wọ́n lẹ̀, mo lọ ra diesel. So ìgbà yẹn nìkan ló wá ku àwọn méjèèjì nílé. Bí wákàtí 3 péré dẹ̀ ni mo lò.
Dúró náà, dúró náà, ó sọ pé o lọ ra diesel.
Bẹ́ẹ̀ni.
Lọ ra diesel.
Ẹ, ìgbà yẹn nìkan ló ká àwọn méjèèjì nílé.
Ìyẹn túmọ̀ sí pé àwọn méjèèjì nìkan wà nílé gbogbo ìgbà tó lọ ra diesel títí dìsìn.
Bẹ́ẹ̀ni. Daddy àti wife yín ni wọ́n wà nílé. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n yìí má fi máa yọ mi lójú. Ṣé ìṣe pọ́nrọ́ ìfẹ́ máa jẹ òótọ́ báyìí?
Má ti ń gbọ́n lọ́wọ́ dáadé mi lọ́la Jésù.
Oh, baby, don't worry. I'll see you soon.
Ẹ gbà mí. Ìyàwó mi àti bàbá mi.
Iye, iye.
Kí ló ń try láti sọ?
Kí lẹ́yìn méjèèjì ń ṣe?
Mo ń bá sọ̀rọ̀ ní.
Ah.
Hey, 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 hello, Mr. Loverboy. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni nǹkan tó jọ wípé à ń ṣe? Kí ló dé tó ń fúnra ẹ ní problem? Kí ló dé tó ń ṣe bí ẹni tó gbé nǹkan mi? Kí ló dé tó ń react báyìí now? No, kò yé mi ni. Tó ń ṣe bí ẹni tó gbé nǹkan mi.
Kò yé mi náà.
Ẹ̀hẹ́n. Wo, anyway, má tiẹ̀ bínú. Mo ti rí miss calls ẹ rẹpẹtẹ. Mo wá ní pé kí n jáde, ò tí bá ti bọ́ sísàlẹ̀ kí n kò pè é, kí n return calls ẹ̀, ṣó mọ̀? Ó dẹ̀ mọ̀ pé ilé ayé yìí ó gbọ́dọ̀ ṣe nǹkan méjì pọ̀. So mo attend sí big baby mi lọ́wọ́. So tí bá ti wá bọ́ sísàlẹ̀, I will just call you, you know.
Ah. Ah.
Ah, irọ́ o.
Má rò kúrò. Ibi tó fẹ́ máa ro lọ yẹn, ah, kò rí bẹ́ẹ̀ o. Má dábò mi lóhùn, ọmọdé ló ń ṣe o. Ah, wo, gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ yìí, àfi k'Ọlọ́run ya bá abéṣù wí o.
Hello, Ọlọ́run ò ní bẹ́ẹ̀ mi wí o, nítorí pé èmi gangan Olúwabùnmi, èmi gangan lè ṣù.
Bùnmi.
Yes. Hello, Mr. Loverboy. Ìkà ni ẹ́. Bẹ́ẹ̀ni.
Ọmọ tèmi.
Yes. Ṣé tó bá jẹ́ pé onírú mi lábúrò nínú ilé yìí, wàá ṣerú nǹkan tó ṣe fún mi yẹn, wàá ní kí ọkùnrin kó máa ṣerú ẹ̀ fún?
Kí ni mo ṣe?
Ò ṣe. Ṣé o rò pé mi ṣì wà lára àwọn obìnrin tó máa ń dúró de 30 seconds, 20 seconds and 10 seconds yẹn? Bó o ṣe rí mi bí mo ṣe tó yìí. Ṣé ò rí kó tó gbé ni? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Mi ò sí ní gbogbo yẹn mọ́ o. And mind you, ìkà ni ẹ o. Bí daddy ẹ ṣe wà yìí, ó sọ fún mi pé nǹkan tó ti yẹ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ jọ pín, òun ni daddy ẹ nìkan ló ti gbà. Ọ̀pá wọn gbórin dáadáa. Bẹ́ẹ̀ ni, àtẹ̀kànlẹ̀ wọn ń dùn gbà gbà gbà. Ó ò lè expect mi kí n ṣe máa wà nírú wọn. Nítorí pé bàbá ẹ̀ tó ń wo yìí, tó bá ń gbọ́ lẹ́yìn ìkíní, kò tún sí nǹkan mímọ́ àwọn ni. Dọ́lápọ̀, ọmọ styles mo máa ń fún ẹ tó kí n lè ṣe nǹkan kan. Tí bàbá ẹ̀ bá gbà mú, tí mo bá rìn báyìí, tí mo rìn báyìí, tí mo rìn báyìí lóde, yo baby, go baby, I give it to me baby, harder baby. Ìwọ kẹ̀, ìwọ tó yẹ pé kó tó ṣe ò ti dálẹ̀. Èmi ò ráyè o.
Bùnmi, ṣó crazy ni? Ṣó stupid ni? Àbí kí ló ṣe ẹnu méjèèjì? Ṣó tí wà wèrè ni?
Èyí tó bá wù ẹ́ ní kò pick.
Bùnmi, sórí ò pè ní sórí.
Daddy! Ó tó.
Bùnmi, sórí ò pè ní, are you crazy?
Ó tó o. Ó tó, ẹ má kó lé mi lórí.
You are crazy, you are crazy, you are mad.
I am not, baby. I am not. Should we do more?
Gbogbo rádaràda.
Dọ́lápọ̀. Hi, Olúwabùnmi want a divorce.
Ah,
Yes. Nǹkan tí mo wá ń yọ̀ jẹ yẹn, bóyá kò sọ fún mọ́mí ẹ̀, yálà kan ti lórogún, ọ̀kan mú mi mọ́ra. I don't know. Mo fẹ́ máa jẹ́ in full package because I love him and I love everything about him. Excuse me.
Bùnmi, Bùnmi, ó dáa, wá jẹ́ ká settle. Bùnmi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Bùnmi, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́. Daddy. Daddy! Daddy! Sherry. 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 Kẹ̀yà máa gbé níbẹ̀ o. Kẹ̀yà máa gbé níbẹ̀, kẹ̀ máa jáde mọ́ láyé láyé yìí torí pé tí bá ń bùn yín. Ah! Kúnlé, Kúnlé, ayé mi ti ta. Kúnlé, ayé mi ti bàjẹ́. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Àbọ̀ náà wo ló rò pé mo lè gbé gbà? Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe? Báwo lọ ṣe ṣe rú ọ̀rọ̀ báyìí? Kí ni mo fẹ́ ṣe? Kó dẹ̀ máa wo mo love ọmọ yẹn.
Wàláì, mo búra sí i. Mo love ọmọ yẹn. Mo love ẹ. Ó dùn mí.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ èso sí ni lẹ́nu, ó buyọ̀ sí ọ. Má jẹ́ ká mú ká mix ọ̀rọ̀ ìfẹ́ àti ìwà àìda, ká mix ẹ̀ pọ̀. Èmi ò wọ́n jẹ́ nǹkan tó strong ni, èmi ò lè gbárù ẹ̀. Tí nǹkan bá bá mi dánrú ẹ̀ wò, èmi ya wèrè gan tó bá dọ̀rọ̀ obìnrin.
Ó ya wèrè gan bíi ti báwo?
Ṣé o mọ̀ pé n tí daddy ṣe yẹn, ìwà ìkà ni? Obìnrin tó dẹ̀ ṣe irú ẹ̀ náà, àjẹ́ ni. Wo, tí bàbá mi bá bá mi dánrú ẹ̀ wò, wo, máa fún wọn poison jẹ ni. Jẹ́ n sọ fún ẹ, tí n bá fún wọn poison yẹn jẹ, tí n bá find out ní 3 p.m., by 4 wọ́n máa kírun sí wọn lára ni. Yes now, I will get my gun and shoot him dead. Him and the girl. Mi ò ráyè.
Kí n wá get a gun, kí n wá blast bàbá mi.
Ṣé o mọ̀ pé tó bá ti ṣe lẹ́ẹ̀kan, ọmọ máa ṣe lọ ni? Ok, tíyàwó ẹ bá sọ fún ẹ nísìnyí pé òun fẹ́ lọ sọ́dọ̀ àwọn daddy ẹ̀, báwo lè máa fẹ́ o?
Ah, mi ò tiẹ̀ lè jẹ́ kó lọ mọ́, mi trust ẹ mọ́.
That's why.
Mi ò lè jẹ́ kó lọ mọ́.
That's why you have to kill them. Ó dẹ̀ mọ̀ pé lórí street, once débẹ̀, parí ẹ̀.
Once débẹ̀, ó máa continue láti máa débẹ̀ náà ni.
Tí o ò bá dẹ̀ fẹ́ kí daddy ẹ continue láti máa débẹ̀, you gotta get your gun and shoot him dead and her.
Kémi kí n wá get a gun, kí n wá pa bàbá mi, kí n wá shoot him dead.
Wọ́n ti pa ọ́ sáyé náà. Look at you.
Ale, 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 ale,
Let him dead. Shoot him.
Ale you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ.
Baby, fi mí lẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ah. Hey, Daddy.
Ah, ẹ̀yin girls.
Yes, Daddy.
Ṣé dáadáa ni iṣẹ́ sùn dáadáa?
Bẹ́ẹ̀, Daddy.
Sure, mo tẹ̀ ti rí ní ojú yín pẹ̀sùn dáadáa.
Ojú wa gún régé.
Ah, ibo ló dà láàárọ̀ tó sáré múra báyìí?
Ah, Daddy, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni baby yín. So èmi fẹ́ máa lọ síbi iṣẹ́ ni o, torí pé mo ti ń late gan.
Mo ti trust ẹ. Mo rí pé èmi ni o fi jọ lórí kí a ṣiṣẹ́ yẹn, o fi everything jọ mí.
Hello, Daddy. Why? Ah ah. So tóun bá jọ yín, ta lèmi jọ?
Mummy ẹ ni wọ́n jọ, of course. Mummy ẹ ló jọ.
Ó tiẹ̀ ti dá iṣu.
Ah, mummy dà?
Mummy ẹ ti mọ tiẹ̀, ó sì wà ní orí bed. Èmi fẹ́ ṣe nǹkan kan ni mo ṣe ní kí n wá ìsàlẹ̀, mi ò fẹ́ disturb ẹ.
Wá fìyàwó yín sílẹ̀, wá wá síbí.
Màá sọ fún mummy pé fi wọ́n sílẹ̀ lórí bed, ẹ wá sí sitting room, ẹ wá ń ṣe nǹkan, màá sọ.
Ẹ má wò ó.
Okay, Dad.
Mummy trust mi, wọ́n pé mo kì í ṣe èèyàn bẹ́ẹ̀.
Ah, okay.
Àwọn ti dán o, ẹ máa máa defend ara yín níwájú wọn, yín ò kàn wá. Dad, I have to be going.
No, má tẹ̀lé, má lọ mú, jẹ́ kí n lọ mú
Wàhálà yìí ti pọ̀ jù o, wẹ̀mí mummy ò like ẹ o.
Baby, baby,
Dad, I will see you.
We Má disturb ẹ̀gbọ́n ẹ o.
See you. Bye, Daddy.
Ẹ pretty. O látijọ́ tí mo ti rí ẹ báyìí, mi ò lè sùn mọ́. Ọ̀rẹ́ ni mo máa ń rò.
Ẹ wo, mi ì fẹ́ wàhálà o, sister mi wà around o, mi ì fẹ́ wàhálà o.
Má worry nípa sister ẹ. Èmi mo ní kò lè dá sí nǹkan tó wà nílẹ̀. Kò bó ṣe wà yìí gan, tó bá ká mi máa deny ẹ bí Peter ṣe deny Jésù ni. Mi ò ráyè, àní mi ò wo ara mi ò gbà mọ́.
Kúnlé. Kúnlé. O ò tí ì lọ ni.
Mo ti fẹ́ máa lọ náà, but mi ò tún tí ì lọ.
Ọ̀rọ̀ kan wà tí mò ń rò. Mò ń rò pé bóyá kí n sọ fún yín nísìnyí. Or tí n bá dé. So ní mò ń deliberate kó tó di pé tap mi.
I don't get it. Èmi àti ẹ wà nínú ilé látàárọ̀. Ó wá ń sọ fún mi sí pé òun rò ó bí a kò sọ fún mi tàbí kó má sọ fún mi. Kí ló ń try láti sọ? Ṣé a ti fẹ́ máa fi nǹkan pamọ́ fúnra wa ni?
No, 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 no. Not even. Ó ṣe occur sí mi ni.
Ìgbà wo ni wọ́n wọlé tó jẹ́ kéèyàn mọ̀ pé ó ti dé?
Sister mi máa ti dé tipẹ́, mi máa fẹ́ disturb yín mà ní. Mo kàn ní kí n kàn relax díẹ̀ ní kí tó wá bá.
Aláyọ̀, ó ti dé ti pẹ́ mi gẹ̀rẹ́. Pẹ̀lẹ́, báwo ni school?
Ṣé wà ojú yín dùn.
Máa tọ̀ mí. All right, baby. Take care of yourself. Má fojú mi sọ́nà. And make sure you call me. Call me.
Ojú yín máa ń dùn, ó ga, ó máa ń tọ́jú yín. Sister mi.
Ojú tèmi ń dán. Máa tàn mí. Ìwọ tí gbogbo ara ẹ tó ń ṣáná tó ń ṣe gbogbo ẹ̀. Kí ni ká sọ sí yẹn?
Ẹ ṣáà máa wine mi. Ah ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Mo ti gbọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Ẹ wo sister mi, ebi ń pa mí.
Ebi ń pa ẹ́. Gẹ́gẹ́ bí house help ẹ àbí? Àkọ́kọ́ náà, ò sọ mi pé òun bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, o tún dé nìyẹn, o tún yọ wọlé, o kájọ síbí báyìí. Mi ì mọ̀ pé òun bọ̀ o. O wá sọ pé kí ló wà ní wo?
But sister mi ní láti sọ fún yín pé mo ń bọ̀ náà. I can come here anytime I want, you know.
O right yẹn right, ilé ẹ̀ níbí, o lè wọlé anytime tó bá wẹ̀.
Ẹ wo, ebi ń pa mí.
But tí bá ń pa ẹ́, baby girl, enter the kitchen, prepare anything you want.
Yeah! Oh my goodness.
O, mo ní nǹkan tí mò ń ṣe nulẹ̀.
Ilé mi, kí lẹ̀ ń ṣe?
Ale, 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 yeah. Ale, ale, ale.
Concerning the proposal, sir, a ti go through it and a dẹ̀ ti ṣe proper editing tó yẹ ká ṣe lórí ẹ̀. So our company finally said we should give out 40% to your company while the 60% is coming to our company, sir. And the reason why our company later finalized on that is because we still have a lot of contracts coming to your company while we're still going to share 50-50%. So this is just like we are opening our first contract with your company.
Yes, to back him up. Ṣé mo pé contract yìí àwa gangan la gbà, company wa ló gbà. Company tiwa, company tó lórúkọ ni. Then ẹ̀yin náà, ilé-iṣẹ́ yín náà lórúkọ. But a kò fẹ́ ṣe eléyìí láti fi ní trust nínú ara wa. Then àwọn other projects tá a ní níwájú, a máa máa share ẹ̀ ní 50-50 like he said earlier. So ẹ kàn jẹ́ ká ṣe eléyìí bẹ́ẹ̀. And again, ṣe mọ̀ pé company wa gangan ló gba iṣẹ́ yìí jáde. So we have to take the 60 while we are giving you the 40.
Wow. Impressive, I must say. Àbí Miss Lewis, kí ló feel?
Sir, impressive indeed, but if you ask me, I'm so sorry, I am not convinced at all. If you ask me, màá ní kán fún wa ní some time. I'd like you both to give us 2 weeks to have meeting with my boss and few of our staff. So definitely if we need 2 weeks or more to have meeting and get back to you people, say, you know.
Well, anyway, Yorùbá sọ pé tí òògùn ẹni bá dáni lójú, a máa fi ń gbá orí ni. Fún ìdí èyí, tí nǹkan tí a bá wá ṣe ń bíbà àbí tá a wá present tí kò bá dá wa lójú àbí tá a bá mọ̀ benefit tẹ́ máa rí ń bẹ̀, a ò ní máa prolong matter àbí ká kàn wá ń bíbà ní irú ọjọ́ ìní. Ṣé ti understand? So tí ẹ bá sọ mọ̀ pé kò lè work, ẹ kàn jẹ́ ká máa lọ because kò need ká máa waste time ara wa. 2 weeks yẹn ti pẹ́ jù.
No.
In fact, àwọn tó fún wa ní iṣẹ́ ìgan 5 days àbí five days gan náà fún wa ká fi parí everything, ká fi finalize everything.
Of course, yeah, five days, 5 days, yeah.
So we don't see any reason to just wait for that 2 weeks. So we have to be going.
Yeah. No, as a matter of fact, I don't really see anything good in we waiting for 2 weeks, sir.
Ah, kò tí ì tó yẹn.
Because as we can see, we have the boss right here, and you are here. So you guys, I think you guys should just call each other and do our stuff later.
In fact, àwọn tó gbéṣẹ́ yìí fún wa gan, we have just like 5 days, right?
Of course, 5 days.
So we can wait for 2 weeks.
Wow. Impressive, I must say. Actually, mo ti rí wípé ẹ̀yin méjèèjì gangan gan ní ọjà tí company yín tà. I like the Banters, I like the back and forth, especially bó ṣe ń try láti convince mi wípé contract yìí ó wà very juicy, pé ó máa favour company yìí. Then at the end of the tunnel, ó máa túbọ̀ favour company wa. So it's a very, very welcomed contract. Being the boss, I would like the both of you to excuse us. Kẹ́ fún èmi àti Miss Lewis ní little time. Ẹ kàn wà ní waiting room. We'll get back to you shortly.
Okay.
All right. Thank you.
And thanks for the compliment.
Yeah, you're welcome. Mr. Bayo, right?
Yeah, of course.
And Miss Bumi.
Yes.
Thank you.
Sir, I'm not convinced.
You're not?
No, I'm not.
Why?
Ah, kò tiẹ̀ yé mi. Mi ì lè sọ pé nǹkan báyìí, but mi ì wà convinced. Kí lẹ̀yin rò?
Okay, Miss Lewis, ní tèmi, in totality, this contract is not a bad one.
Okay, sir.
Èyí tó wà very flexible ni. Ṣòrí gbogbo nǹkan tí wọ́n ń sọ is either 60-40, but at the end ó máa wá jẹ́ 50-50. Nǹkan tèmi wò professionally, ìdí tí ọ̀gá wọn fi rán wọn sí wa ni wípé wọn ò ní financial capacity láti project contract yìí. So wọ́n kàn wá shoulder tó máa lean on. I'll show you something very, very juicy.
Are you sure?
Turn to second to the last page.
Okay.
Wàá rí caveat.
Ale, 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 ale.
Ale, you. Olólùfẹ́ mo fẹ́ ọ.
Yes, come in, please.
Wọ́n ní ẹni pé ká yọjú sí
i. Yeah, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Wọ́n ní ẹni pé ká tún yọjú sí yín, sir.
Yes, of course. Èmi ni mo ní pé kẹ́ yọjú sí mi. Ó ní nǹkan kékeré kan tí mo fẹ́ rí yín fún. Yeah.
Ṣé àwa méjèèjì, sir?
No, not you, Mr. Bayo. Ṣẹ̀rẹ̀ yìí tí màá like ẹ lọ rí Miss Lewis. Okay? Ẹ need láti discuss logistics yẹn because ó wà nínú clause proposal. Ẹ deliberate lórí ẹ̀. Anything tẹ́ bá ti conclude, ẹ̀yin ẹ jẹ́ kí n mọ̀.
Oh, all right.
Yeah, it's okay.
Thank you very much.
I like your clothes, by the way.
Thank you.
I should get one for myself.
All right.
Mr. Bayo.
So,
So, Miss Bumi, right?
Yes.
Àkọ́kọ́, mo máa like láti appreciate effort yín lórí presentation tẹ́ ṣe. I must say that was really, really classy. The zeal, the specification, àgbékalẹ̀, that was so, so professional. That's a rare trait of an intending manager.
Thank you so much. Thanks for the compliment.
Oh, don't thank me. I'm just saying what I saw.
Thank you.
Bùnmi, mi ò wá mọ̀ tí ò bá ní mind, I was thinking bóyá àwa méjèèjì a lè jọ ọ̀rẹ́.
Yeah?
I'd like to know you better than this and
Friends?
Maybe something more. If you don't mind anyway, mo máa mi ò dẹ̀ ní mind tó bá lè bá mi punch digit ẹ̀ síbí so that màá lè keep up, you know? Hey, come on.
Ale, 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 yeah.
It's okay.
Ale, ale, ale.
Ale, you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí ló fẹ́ mi gbọ́dọ̀?
Ẹ lè pa mí. I know, right? Lóòótọ́ ni. Ah, kò ń ṣe nǹkan kékeré, a gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mu. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Mommy, ó dà pé sister mi on serious gan this time around o.
Hey, nǹkan ayọ̀ ti wọlé dé.
Ah, I'm even happy that somebody is leaving this house as soon as possible. Ah, I can't wait.
Ah.
I'm so happy.
Ọlọ́run àgbà mi kẹ̀. Orí pọ́ta pọ̀ jẹ́ ní mi lọ.
Ọlọ́mọ mi.
Mummy, gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ́ ọmọ yín, mi ò kí ń carry last. Níjọ́ yẹn, sister mi, ẹ̀rù máa bà yín. Ẹ máa rí èrò ẹ̀yin gan wò pé ah ah, níbo náà ti wá, ah ah, níbo náà ti dé. Ẹ máa rí lọ́jọ́ yẹn. Owó gan á mọ̀ pé àwọn family wọ́n ná òun ní ọjọ́ yẹn. Yes.
Yes, dem go take. Sori tètè ráwọn abólówó ṣe mọ̀kùmọ̀kù, wọn á bẹ́ lówó máa ṣe tó lówó, owó gan á béèrè pé kí ló dé, báwo lẹ ṣe ṣe mí sí, kí ló dé, kí ló ṣẹlẹ̀. Ṣé bí wọ́n ti ẹ̀ bímọ sáyé náà kẹ́ ẹ̀ tó sọ pé kó rákòrò kó tó dìpọ̀ máa bẹ̀rẹ̀ sí ní rìn torí Ọlọ́run. Ṣé wàá mọ̀ pé aṣọ ìgbéyàwó mi ó láti ju wedding kan fúnra ẹ̀ lọ? Wàá mú àwọn aṣọ jáde báyìí tá ẹ̀yìn aṣọ ìgbéyàwó lágbájáre wọ́n dẹ̀ ìgbéyàwó dẹ̀ ti túká.
Mummy, ṣe rí nǹkan tẹ́ sọ yẹn gan-an, òun ló jẹ́ kémi gan máa wà very careful. Nítorí pé nítòótọ́ o, mo nífẹ̀ẹ́ Dọlápọ̀ o, mo dẹ̀ mọ̀ pé òun náà love me, but mo fẹ́ study ẹ̀ dáadáa. Mo fẹ́ mọ irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ mọ irú ilé tó ti jáde, mo fẹ́ mọ̀ bóyá ọmọkùnrin tí mo lè fi ṣe adé orí mi ni, kí n tó wá introduce ẹ̀ sẹ́yìn ẹbí mi.
Káwa náà tún lè wò ó.
Yes o, because mo mọ̀ pé family mi wọn kéré nínú ayé yìí, wọ́n tóbi gan.
We are big. When you are big, you are big.
Yes sir.
I agree with you, my darling. I agree with you, my darling. Nǹkan tó da náà ni.
Hey, Daddy.
That's my daughter.
Yes, Daddy.
Daddy. Ṣé òun nìkan ni daughter yín? What about me?
My daughter too.
Ojo wúkú ṣá.
Mummy, ó jowú. Ṣé mi ló ń pè ní elé? Ṣé mi ló ń lo ṣóhun nìkan fún? Mo bèrè lọ́wọ́ ẹ̀, ṣẹ́gbẹ́ ni mo ń ṣe ni.
Má worry.
Má bínú, my darling. Má bínú, má bínú, ṣùgbọ́n má bínú.
Ẹ wo, inú mi tiẹ̀ dùn pẹ̀lú nǹkan tí mo bá ní ẹnu yẹn. Ó jẹ́ kí n mọ̀ pé akọ ẹ̀ ó tún túnra ẹ̀ kọ́, ọmọ tí ó gbẹ́kọ̀ọ́ ni ẹ. Ṣé orí ọkọ ẹ yẹn tó bá ti observe ẹ̀ tó dé pé kò ń ṣe ọmọ burúkú, kò ń ṣe àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn, àwọn ọmọ tó máa ń tẹ̀ka bí kí ló ń pè wọ́n yẹn.
Àwọn ọmọ àfẹ́ yẹn o, à ń sọ ni.
Ọmọ gidi ń Dọlápọ̀ ò, mo kàn fẹ́ study ẹ̀ díẹ̀ sí ni, ẹ má worry.
Trust ẹ. No problem, mo wálé fún èmi àti mummy ẹ̀.
Very good, exactly my point.
Wo jẹ́ kó lè mọ nǹkan tí mò ń sọ, ó lè béèrè ní ọwọ́ mummy ẹ̀. Sórí ìgbà tí mò ń fẹ́ gbà yẹn tí máa ń gba ẹ̀ǹkùlé wọlé kíní, nǹkan tójú mi rí. In fact, mummy ẹ̀ wọ́n burú gan. But mo make sure pé mo observe ẹ̀ dáadáa kí n tó fẹ́. Ó tiẹ̀ níjọ́ kan tí mo lọ lé wọn, mummy ẹ̀ ti domi sí wa ní oríire, èmi àtàwọn ọ̀rẹ́ mi.
Mummy, ṣé tòótọ́ ni? Kò dáa o.
Mi ò tí ì nífẹ̀ẹ́ gbà yẹn. Mi ò tí ì nífẹ̀ẹ́ gbà yẹn. Mo ṣe, you know that love sometimes good.
But mo make sure pé mo mọ why kí n tó fẹ́. Ìgbà tí mo fẹ́ tán ló bí ẹ̀yin ọmọ alálùbáríkà yìí.
Wow, and that's why this home is beautiful.
Sometimes we allow love to grow. You know, a ṣẹ̀ṣẹ̀ ń try láti get to knowing one another ni, má sọ bẹ́ẹ̀ o. Mo nífẹ̀ẹ́ o.
Jẹ́ kí n sọ fún àwọn ọmọ wa.
Ó tiẹ̀ nígbà kan tó yẹ pé a ní misunderstanding ni mo bá ṣàfibínú lọ bá mummy nígbà tí wọ́n máa dé, torí ìfẹ́ yẹn ti pọ̀ jù lára ẹ̀. Bó ṣe dé báyìí ló bá káwọn ọ̀rẹ́ wá, kó gbogbo wọn wá, náà ń dọ̀bálẹ̀, náà ń dá bàbà níwájú ilé wa. Ṣe nígbà tí daddy mi kì wọ́n mọ́lẹ̀, wọ́n gba bàtà ẹsẹ̀ gbogbo wọn pátápátá, wọ́n tún yọ fìlà orí wọn kúrò, wọ́n fẹsẹ̀ rìn láti bẹ̀rẹ̀ délé ni.
Má sọ yẹn fáwọn ọmọ wa.
Ìyẹn ò dáa.
Díẹ̀ kò yẹ kó máa sọ yẹn lójú àwọn ọmọ wa. Àánú. Á jẹ́ kó mọ ogun yẹn.
Irọ́, èèyàn gbọ́dọ̀ mọ iye obìnrin, òun náà la ṣe é ṣe gbogbo ìta ìṣe yìí, kó má di pé a máa wá tọwọ́ bọ̀ tán, àwa máa pariwo pé iná ń jó wa.
Okay, mommy. Yes. Daddy, Wẹ̀mímọ́, indirectly, ṣé kò ń ṣe pé ẹ fẹ́ lé mi kúrò nínú ilé bàbá mi? Because kò yé mi ọ̀rọ̀ wedding ti ah ó ti.
Olúwabùnmi, ṣo fẹ́ gbọ́? Sórí, in a woman's life, it gets to a time tó yẹ pé fúnra ara ẹ̀ o máa mọ̀ pé ó yẹ kó kú òlé. Kò nídìí kí wọ́n lé ẹ wá kàn mọ̀ pé ilé ọkọ ti tó lọ.
Olúwa ló ṣe yí o, ṣe Olúwa ló ṣe yí o. Bí mo ṣe fẹ́ lọ́kàn mi, Amẹ́ríkà náà wò mí o. Olúwa ló ṣe yí o, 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 Olúwa ló ṣe. Ọ̀rọ̀ yìí ti má bàjẹ́ díẹ̀ tó yàn tó yàn.
Nísìnyí o.
Hey, baby.
Ah, so kò take care rẹ̀ ṣùgbọ́n.
Trust me, I will.
Okay.
Kí wọn náà dẹ̀ máa miss mi jù.
Ah, mo máa miss ẹ o. Ah.
Ìwọ ló tẹ̀ mọ́, tó bá miss mi, ta ló tún fẹ́ miss?
Àbí o.
Ẹ̀yin àti love love yìí ṣá, ẹ ṣáà máa fi láwa lójú ni, ó ga.
Kí ni? Kí ni? Ìwọ má worry ní tiẹ̀, á tó kàn ẹ́. Sórí oyè tó wà lẹ́yìn, màkànmákàn ni, àdẹ̀mọ́rú yín. Tó bá bẹ̀rẹ̀ tiẹ̀ ń sìn, tó bá jẹ́ òun ni, ìgbà ló máa ṣe báyìí, tó máa ṣe báyìí, tó máa ṣàlọ́mọ́.
Anyway, sister mi, ṣe mo pé mò ń padà sí school next week.
Kò sí problem nípa yẹn now, next week.
Èmi nìkan nínú ilé.
Ah, ah, kí ló mean by ìwọ nìkan? Baby mi ṣì máa wà round now, àbí?
Ah, no.
Babe.
No, pé mo ní àwọn business kan tí mo ní láti attend sí.
Ṣé bó sọ mi pé in the next 3-4 days ó ṣì máa wà round? Out of 7 days tó wà, tó bá ti lò 4 days pẹ̀lú ẹ, 3 days tó kù, wá dẹ̀ manage ara ẹ. John now.
Mo ti gbọ́.
Èwo ni mo ti gbọ́? Kì í ṣe pé kí n lọ́ọ̀sì kí wọ́n náà mú ṣẹ̀tẹ̀ kó bọ́ síta kó fún un nìkan sílẹ̀ nílé.
Ah, màá dúró tì, màá dúró tì. I'll take care of it.
I love you, baby.
Thank you.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Yeah, no problem. Wá wá wá. Wo, 2 weeks. Àbí? Tó bá ti jù bẹ́ẹ̀ lọ.
Kí ni?
Máa wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ yẹ máa bọ̀. Baby, I will miss you more. Kí ni? Ah! Don't worry.
Ẹ dá wa.
Ẹsẹ̀ múlẹ̀.
Yes, ma.
Thank you. Take care. I go love you. Take care of yourself. Okay, baby. Yeah, take care.
Àbúrò rí bí style yẹn ṣe nice.
In fact, I love it.
Tó bá jẹ́ purple, ó máa fine gan. Àbúrò rí.
Bàdàpọ̀.
Ó dẹ̀ máa fit.
Ẹ kú jẹ́kọ̀ọ́.
Bó o ní jàre?
Ṣé wàá pàǹtí?
Àwọn okay.
Yes, ma, I'm happy to see you.
Same here, ma.
Ah, ah, ah. Okay, oh, happy to meet èmi, àbí?
Ah, no, inú mi dùn láti rẹ̀ yín náà. Babe, ṣé o jealous ni?
Àbúrò gbọ́n nǹkan tó sọ ní àyè. Náà mi ò ṣe ní jealous. Má worry. Màá sọ fún daddy kọ́ sàkà fún mi ní glass cup. Ó ṣe rí.
So now, kí lẹ fẹ́ kí n prepare fún yín? Kí lẹ fẹ́ jẹ? Anything máa ṣe.
Eh, bóyá anything tó máa yá náà.
Yes, anything. Àǹtí ẹ̀wọ̀, ẹ má ti ju, anything tẹ bá fẹ́ ni máa ṣe. Kódà kẹfẹ́ yán. Ẹ ra máa. Ẹ káàsán sir, ẹ káàsán ma.
How are you?
Fine, sir.
Ah, ah. Àbúrò ọmọ ẹ̀ Dọ̀lápọ̀. Jókòó, jókòó báyìí lẹ̀.
Thank you, sir.
Dọ̀lápọ̀.
Daddy.
Ó sọ pé ó pọ̀ tó yìí.
Ẹ daddy, ṣe bẹ́ẹ̀ ni mo fi jọ náà.
Èmi bíi ti báwo? Ìgbà tí ń palẹ̀ ìyẹ́ ẹ mọ́ kò tóbi tó báyìí.
Ṣé ẹ gbọ́rọ̀?
Ó tó yìí. Ó tó.
Kí ni?
Ilẹ̀ jàre, my dear, báwo ni gbogbo nǹkan? Mọ́mí àti dáàdì ńkọ́?
Àlàáfíà náà wà. Àwọn gan sọ fún mi wípé kí n máa kí yín bíbá, káwọn dẹ̀ máa gbọ́ nílé lọ́dọ̀ àwọn lọ́hùn.
Ẹ ṣe òun náà wàá bá a jíṣẹ́ fún wọn pé a ní kò kí wọn pé a gbọ́ o.
Ìgbàgbọ́ it is well.
Yes, sir.
Ẹ lọ́wọ́ àṣeyín lọ́la rẹ̀.
Àmín.
Sir.
Ẹ my dear, sórí Dọlápọ̀ tó ń wò yìí, òun nìkan ni lọ́wọ́ wa o.
Ó tóbi lọ́wọ́ wa o. Jọ ń torí tọ́lọ́run. Mo fẹ́ kó máa bá wa kẹ́, kó máa bá wa gẹ̀. Ó ti gbọ́, tó bá ṣẹ̀ àbí ó ṣe nǹkan tí ò dùn mẹ́nu, ránṣẹ́ sí wa. Ṣé o ti gbọ́? Ibi tó bá ní o gbára sí ni kó gbára sí o. Nǹkan tó bá ní kó tọwọ́ bọ̀ ni kó tọwọ́ bọ̀ o. Dọlápọ̀, ìwọ náà máa bá wa tọ́jú ẹ o.
Ìyẹn ṣe dandan.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín, àmín.
Nígbà tó mọ̀ yìí, nǹkan á túbọ̀ dẹ̀ fún yín.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́ gbé.
Àmín.
Aráyé ò ní bá yín jà.
Ẹ tó kẹ́ oúnjẹ náà ń kọ́.
Ali, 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 Ali.
Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ, àní olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ. Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí ló fẹ́ mi ká ọjà? Bísọ̀ mi bébí o.
Na small thing.
I don't wanna. Ọlọ́run ló ṣọmọ kì í sí.
Ali, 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 Ali.
Ọkùnrin ẹ̀ka débẹ̀.
Olórí ẹbí, ọmọ ẹ̀gbọ́n yín Adétọ̀nà ti ṣègbéyàwó fọmọ èmi ló dé tẹ̀ wá.
Wọn ò bù mí gbọ́ ni, wọn ò gbọ́ nǹkan kan.
Wọn ò bù yín gbọ́kẹ̀, ṣé kò ń ṣe wípé ẹ̀ ń jà?
Ìjà bíi ti bò, kí ni ó fẹ́ fàjà? Àjà ọ̀rẹ́ lajá òun ọ̀bọ̀ ń ṣe, ọ̀rẹ́ ni màdò òun àyà àjà. Ṣùgbọ́n ọmọdé òun ní Ṣadé tọ̀nà, ọ̀làjú ni ojú àlàsódì, òun ló fẹ́ gba nǹkan gidi sọnù lọ́wọ́ wọn.
Kí wàá lọ́làjú ní ṣe pẹ̀lú ìgbéyàwó?
Wọ́n ní mẹ́wàá ṣe o. Bẹ́ẹ̀ ni ní ilẹ̀ Yorùbá. Ṣé o mọ̀ pé Yorùbá láṣà, ó ní ìṣẹ̀ṣe, àṣà tó dùn tó dùn wò. Yorùbá sì lẹ́wà púpọ̀ jù. Iyì àtàpọ̀nlé ń bẹ lára Yorùbá wa. Bọ́mọ Yorùbá kan bá fẹ́ wá ṣègbéyàwó, dandan ni kí gbogbo ẹbí pójú síbẹ̀. Nítorí iyì ẹ̀yẹ ìmọ̀ ń pọ̀ ńbẹ. Ìgbéyàwó lémi bá ń jókòó, Àjàdí ikọ́, ọmọ ẹ̀yà tí ń pẹ́ yàrá, ọmọ ẹkùn tí ń pẹ́kùn, èmi ọmọ ẹ̀fìrú ẹkùn wọ́ nínú. Nígbà tí mo sì ń bẹ ní Ṣàngó Òde, tí bàbá yín ò tí ì dọ̀yànú gbá, èmi bá ń jókòó ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ tí mo fẹ́ ṣègbéyàwó lọ́dún náà lọ́hùn.
Níwọ̀ yìí.
Máa jókòó. Ọ sunkún lónìí.
Ẹkún bíi ti bò, àwọn ìsunkún nù ràn wá.
Tájò tájò.
Tó o bá gbóhùn ẹkún, bóyá aṣẹ ìbímọ tuntun. Ẹkún bíi ti bò, ó sì wọ̀.
Ó sì ẹ̀ dá.
Mo ti ń sọwọ́.
Mo mú ọ sọ́wọ́ lẹ́nu.
Ológbòjò.
Mo kọ́ta mo kó pè o. Ọ̀tá jẹ́ òpè ní o gbọ́dọ̀ fọwọ́ jarí.
Ó jẹ́rìí ẹ̀, ṣé mo rí lẹ̀.
Ẹnu ìgbà tó dìde yìí, ó ti fẹ̀yìn ẹ̀ jẹlẹ̀ bí ẹ̀mẹ́ta.
À ń sọ̀rọ̀ jìnnà, náà mo rí i.
Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ nítorí ara mi ò yà sí ayò lónìí.
Táyọ̀ jèrè sí ọ.
Wọ́n sì mọ bí mo ṣe máa ń pọ̀ o.
Ẹ ṣáà ṣe gírí ẹlẹ́gìmí náà wá tayò.
Yóò sojú rọ́nù.
Ẹ̀yin ọmọge ìlú Fìdítì.
Bá ń jókòó níyùn ìwọ náà lẹ́nu rẹ, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́.
Tó wá kéré.
Wo jókòó torí pé ó jẹ́wọ́ ni o, torí pé ó jẹ́wọ́ ni. Wo àwo omidan tó rí, àwo somidan yẹpẹrẹ o, bẹ́ẹ̀ sì ni àìsomidan yẹ̀yẹ́.
Àìsómídán olùfìdítì lásán. Sọ́ra wa tó rí omidan àgbáyé làwà.
Ó parí. Tó bá wá rí bẹ́ẹ̀, àgbà nípò mi dán àgbáyé ni. Ṣé ẹ rí, ká má purọ́, kò sí ẹni tẹ́lẹ̀dùmarè dá tí ò rẹwà. Àmọ́ ṣé ẹ wá rí ti Jíbìkẹ́? Ah, ọlọ́ Jíbìkẹ́ ò rẹwà. Olódùmarè dá ọ dáadáa, ó rẹwà, ó tún ní ìwà pẹ̀lú. Ṣé ò rójú ẹni àdùmáàdán àpọ́nbépo rẹ, olójú ẹgẹ́, ẹlẹ́yinjú ẹgẹ́, eyín mẹ́nugún. Ah, Jíbìkẹ́, ò ń pa mí bí ọtí. Ṣé wo rà tẹ́lẹ̀ ẹsẹ̀ ẹni? O ò rí nǹkan ọwọ́ ẹni? Ńṣe ló dàbí ìgbà tí lékèlékè bá ṣẹ́ fún síyàn lọ́wọ́. Ah, ṣé o rí Jíbìkẹ́, orin ìfẹ́ tí mò ń mọ́ kọ fún ẹ ní gbogbo ìgbà, òun náà ni wọ́n sì mọ́ kọ fún ẹ. Jíbìkẹ́, mo nífẹ̀ẹ́ rẹ.
Ẹ jọ̀ọ́, ṣé àròyé yóò wá pọ̀ bí?
Ìmọ̀ kó sọ bẹ́ẹ̀ o. Ṣé báwa yìí, àwa la rẹwà, àwa la dá láwùjọ, kò sí wàhálà. Eyín tí ẹnìkan lórí bí eyín mẹ́nugún. Kò sí wàhálà.
N ò ní pẹ́ ẹ̀dá o, àmọ́ kò tí ì kàn yín. Elédùmarè náà ó ṣe ti yín. Àmọ́ ṣé ti Jíbìkẹ́, àgọ́ mi ni ó débi yẹ.
Ó parí. Ó tiẹ̀ wá dà báyìí, ẹ̀yin ọ̀rẹ́ mẹ́ta, ibo ló wá dà gangan?
Àwa máa ń lọ sódò màánù, a fẹ́ rè ṣeré omidan.
Ó ti wá dáa, ẹ jẹ́ àjọ kọ́ ọmọ olùbọ̀ kájọ mọ́ ọ lọ. Àbí?
Irọ́ o, odò tá à ń lọ ìtawọ́ obìnrin ni, tó bá sì kan ẹ̀yin ọkùnrin á ránṣẹ́ sàn yín.
Mo pè yín.
Ìrètí pípẹ́ mọ́ sọ̀kan láàárẹ̀.
Já lọ gbé àwọn ọkùnrin.
Bọ́ wọlé ilẹ̀ yọ̀.
Banjoko. Mo kò wọn ní máa ń nàpẹ̀rẹ̀. A ní tìtorí pé èmi ni mo kù ní àgbà ọkùnrin nínú ẹbí yìí, ká wá fi ojú egbò ká fi tẹ̀lẹ̀. Ìdí ni tí mo ṣe mú ẹ wá sọ́dọ̀ ìyá àbèjì pé gbogbo ọ̀rọ̀ tó bá mi sọ nínú ilé lẹ́ẹ̀kan, wàá wá tún sọ lójú ìyá àbèjì, àwọn náà á gbọ́ nǹkan tó sọ.
Kódà ẹ̀yin ẹ ṣé, mo dúpẹ́, ẹ túbọ̀ pẹ́ fún wa, ẹ̀yin àgbà yín ó sì dálẹ̀. Ṣé ẹ rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ mí ní pé mi ò kí ń ṣe oníranù ọmọ. Àti wípé ẹ lè fi ògùn mi gbárí nínú ẹbí yìí. Òdòdó kan ni mo rí nínú ẹbí Ọlálọmí. Òdòdó yìí rẹwà púpọ̀, ó sì wù mí kí n fi ṣaya torí pé mo nífẹ̀ẹ́ púpọ̀. Mo mọ ohun tí mo fẹ́ o lásìkò tí mo fẹ́. Ó sì wù mí kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ bá mi gbígbèsè lórí ẹ̀.
Inú mi dùn gan-an, inú mi dùn. Kò burú, wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, tọmọdé bá tó ládàá á ládàá ni. Ṣùgbọ́n bó bá ṣe máa jẹ́, Dáúdù ilé yóò fún yín lésì.
Á dáa fún ẹ, ìwọ náà á dàgbà, wàá rọ́mọ pè ránṣẹ́.
Àṣẹ. Àṣẹ.
Ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ, àṣẹ.
Nítorí pé o ò wò pé èmi àti ìyá àbèjì ẹ a kì í ṣe bàbá ẹ, a sì kì í ṣe ìyá, kó o wá lọ dá ọwọ́ wú. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ dáadáa tó jẹ́, o tún wá hùwà ọmọ dáadáa yẹn, o wò pé kó tó lè gbé ìgbésẹ̀, ó yẹ kí n fi lọ àwọn àgbà tó wà ní. Lẹ́ẹ̀kan sí ìwà ẹ, ìṣesí ẹ kò ní bọ́mọ aráyé nú. Ẹ ṣó wá rí ọ̀rọ̀ tó sọ kalẹ̀, wàá wá fún èmi ní ìgbà díẹ̀ láti ṣèwádìí lórí ọmọ tó sọ yìí, nítorí pé àwọn ọmọ tó wà lóde ń sìn, ọ̀pọ̀ òyìnbó wọn ló fi dídùn ṣẹ wa, wọ́n dá lójú ni. Ṣùgbọ́n ìwọ ó wá ṣọmọ àgbà, ó wò pé ọ̀rọ̀ yìí o, àfi kí n fi tọ̀ àwọn tó jù mí lọ. Gẹ́gẹ́ bí o ṣe wí, o ò jẹ́ kí ìfẹ́, o ò jẹ́ kó bọ̀ ẹ́ lójú.
Àwọn ò jẹ́ kó bò mí lójú o.
Lẹ́ẹ̀kan sí, o ò ní tẹ ojú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ, àṣẹ.
Gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́,
Lọ́lọ́run abẹ́ lọ́lẹ́dùn àbá ìfẹ́. Ẹ ṣó wá rí ọ̀rọ̀ tó sọ yẹn, èmi ti gbọ́ o, mo sì ti gbà. Àmọ́ wàá wá fún mi ní ọjọ́ díẹ̀ tí ń gbé alárinà dìde táwa lọ ṣe ìwádìí lórí ìdílé àwọn ọmọbìnrin yẹn, bóyá ọmọ tí ìdílé wa ó lè bá dáná ni, bóyá ọmọ gidi ni. So wàá fún mi nígbà díẹ̀.
Kò sí wàhálà, mo sì gbàládùra pé Olódùmarè yóò fún yín ṣe.
Àṣẹ.
Ṣé mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ṣé o, mo dúpẹ́ o. Mi lè rí nǹkan jẹ.
Ṣe bẹ́ẹ̀ ọ̀dọ̀ ya ẹ
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ẹ jẹ́ kí n jẹ ká.
Arápásán.
Ẹ bàbá.
Sórí tó bá rí ojú àgbà tó jì, ojú àgbà òdèdè jì o, ó ní nǹkan tó ti rí ni.
Nǹkan tójú rẹ̀ ti rí ni.
Ṣó o sì rí orí mi tó páyì? Gẹ́rígẹ́rí kan ló gẹ́rí ń bẹ́ o, ọjọ́ orí ni o. Ìtumọ̀ àṣàmọ̀ tí mò ń pa fún ẹ ni pé níbi tí ọjọ́ orí mi dé yìí, mi ò gbọ́dọ̀ rí nǹkan tàbí kán pè nǹkan fún mi kémi náà sì ti bẹ́ mu bẹ́ẹ̀.
Òótọ́ ni, òótọ́ ni.
Àdá fún ẹ. Ṣó o mọ ọmọ ẹ̀gbọ́n mi, bàbá kékeré nísàlẹ̀ ọjà?
Ẹ̀yin rántí o.
Ọmọ bàbá kékeré.
Bá a jókòó kàn.
Àdá fún ẹ.
Bá a jókòó.
Wo.
Mo mọ.
Òun ló wá bá mi, ló bá ní pẹ́pẹ́sẹ́ o, òun rí ọmọbìnrin kan nídìílé Ọlálọ́mí, ọmọ náà rẹwà o, òun fẹ́ rẹ ọmọ náà o, òun fẹ́ fi ṣaya o. Ó ṣàmẹjọ lóríṣiríṣi ló bá kà sílẹ̀.
Ẹ bàbá, ẹ dúró. Ṣe rí nígbà tó wá báyìí, ǹjẹ́ ẹ̀yin jẹ́ kó yé wípé ẹnì kò kì í kánjú tu lọ́rán? Torí ẹni tó bá kánjú tu lọ́rán, nígbà tó bá sì tán máa wò pé àà, ìgbà ló ń tu kò dẹ̀ tó sì lọ́bẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, eyín ò fi wàdùwàdù wá rú ìgbéyàwó báwọn?
Á dáa fún ẹ, á dáa fún ẹ, kò ní yẹlẹ̀.
Àṣẹ o.
Ìdí tí mo ṣe pè é nìyẹn o. Sórí wàá wá bá mi gbéra, wàá wá lọ sí ìgboro nídìílé Ọlálọ́mí yẹn, wàá wá bá mi ṣe ìwádìí.
Gẹ́gẹ́ bí alárinà kan.
Á dáa fún ẹ. Ìwádìí tó wọ́n wá ṣe ni pé wàá wá wò bóyá ọmọbìnrin yẹn, bóyá àrùn kan wà lára ọmọbìnrin yẹn, bóyá ìdílé wọn, bóyá wọn ní wárápá. Mo mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yẹn bóyá ó yé ẹ o.
Àgbọ́yé bàbá.
Bóyá òòṣà kan lè wà nídìílé wọn tó lè takò tiwa.
Bẹ́ẹ̀ni.
A sì mọ̀ bóyá ọmọbìnrin náà, bóyá nídìílé wọn bẹ́yẹn, bóyá bọ́ bá lọ sílé ọkọ, bóyá wọ́n máa ń ṣe dálé mọ́ṣú ni. Kó sì máa fi tiwọn, kó máa fi kó bá ti wá. Ìdí tí mo ṣe pè é nìyẹn.
Ṣe làákàyè yín ò ní kúrú bàbá.
Àmì àmì, tiẹ̀ náà ò ní jọba.
Àṣẹ bàbá. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wá rí mi sẹ́yìn, ẹran lófòfó ń sẹ́ ní òjẹ́, èmi á tún jẹ́ kọjá àbí tẹ́ ẹ rán mi.
Á dà fún ẹ.
Èmi ò lọ síbẹ̀, n ó gbóúnjẹ fẹ́ gbẹ, n ó tún gbà ọ̀bọ̀ wálé.
Àná dà fún ẹ lẹ́ẹ̀kan tí kò ní yẹ ẹ lẹ̀.
Kò ká ṣe bàbá. Ẹ kò wá sí wàhálà, ṣèbí ìdílé àwọn lámìlọ́mí ni. Mo ti lọ, mo ti dé.
Ẹ ò lè lọ. Wo, ó tẹ̀lé mi sí, wàá wá lọ fún ẹ lọ́kẹ́ márùn-ún, wàá fi wọkọ̀.
Ẹ̀rí mi jáde. Ẹ ti wọ́n mọ̀ mí jù. Ẹ ti mọ̀ pé wọn ò ní lọ. Owó rè iṣẹ́ ni ni.
Ìwọ tí mo ti mọ̀ látànà, ó yẹ pé àfowó àfowó àfowó.
Ẹ wò, ṣé ọ̀kẹ́ márùn-ún ò wá pọ̀ jù fún mi báyìí?
Kò lè pọ̀. Nígbà tó dé mi ni mo rán iṣẹ́, mo sì tún mọ̀ pé tó bá dọ̀ wá wọkọ̀, tó bá tún wọkọ̀, ó tún fẹ́ ra nǹkan.
Ẹ ti bí gbà pé ẹ ti fi jẹ̀gbọ̀n síta, ẹ ti dá gbọ̀ngbọ̀n síta, wọn á ń wá ṣiṣẹ́ kọjá àbí tẹ́ ẹ rán mi.
Wò ó tẹ̀lé mi.
Ó tó di pọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, jẹ́ ká ránṣẹ́ sáwọn tó kù.
Ìyá àbèjì, lóòótọ́ tá a bá ránṣẹ́ sí àwọn ọba kan wa, ó di dandan ká tó ránṣẹ́ sí àwọn èyí kan wa, torí èèyàn ò kì í nílé bàbá kó má nílé ìyá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi.
Ọkùnrin wa, ọkùnrin wọ, ọkùnrin wà wà wọ.
Ẹ tún bẹ̀rẹ̀ kẹ́ wọ́n
Bí bá ti rí ẹ, bí bá ti rí ẹ yọ tó yọ lọ́ọ̀kan, orí mi á sì máa wú. Torí bàbá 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 wa lọ́jọ́.
Kí ló dé?
Ó ṣe gànẹ́ bóun náà bá bọ̀ báyìí lábàá.
Nígbà tí èyí pẹ́ mi ò kú ọdún orí ní Olúwa rẹ̀. Báwo lórí yóò ṣe mọ́?
Orí mi máa ń wú ni ọmọ yìí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, mo ti dọ́dọ̀ ìyá àbèjì. Àmọ́ wọn ò bá wọn, àwọn ọmọ wọn mo bá lé. Àwọn ló wá jẹ́ ó yé mi wípé etí ilẹ̀ wa tó wà létí ọ̀parun wípé bẹ́ẹ̀ lẹ́yìn méjèèjì wà. Mo wá béèrè pé lórí ilẹ̀ wa, àwọn wa ní ẹ ní kọ́mọ́sẹ̀ yọnu mọ́, mo mọ bẹ̀.
Nítorí pé kí ni àjọ kó pọ̀ ní.
Ẹ Arapa, má jẹ́ ká fi ọ̀rọ̀ sílẹ̀ ká sọ̀rọ̀ o. Báwo níbi tí mo rán ẹ lọ?
Ẹ wo ibi tẹ́ ẹ rán mi, ẹja kọ́, Àkànní.
Àkànní, Àkànní.
Ẹ wọ́n ti ìdùnnú jù, ẹ jẹ́ kí n jẹ yín lábọ̀ náà.
Ẹ gbà tó ná Àkànní. Àbí?
Ẹ wo èmi gbóúnjẹ fẹ́ gbẹ́, bẹ́ẹ̀ sì ni mo gbà wó bọ̀. Ṣé rí ibi tẹ́ ẹ rán mi? Mo béèrè lọ́wọ́ ẹni àkọ́kọ́, ẹni ìkejì, ẹni ìkẹta wípé báwo ni ìdílé wọn, báwo ló ṣe rí, ìjà ìdílé tó dáa ni. Mo béèrè wípé báwo náà ṣe ń ṣe ní ìdílé wọn gangan. Níbi tí inú mi ti dùn ní wípé nǹkan tẹ́ni àkọ́kọ́ sọ, lẹ́ni kejì sọ, lẹ́ni kẹta sọ, ọ̀rọ̀ wọn ò sì tà sí ara wọn, tó túmọ̀ sí wípé ìdílé tó dáa lọmọ wa ti fẹ́ yàn.
Ẹlẹ́dàá adúpẹ́ o.
Ẹ wo, ẹ fọkàn balẹ̀, pápá bá rí ibẹ̀ ni wípé ṣe rí, mo tún wá lọ béèrè pé ǹjẹ́ ìdílé wọn kò kí ń ṣe ìdílé tó jẹ́ pé wọ́n ní àrùn kan lára, tí ó kì í ṣe pé tọmọ wọn bá gbé délé tán, èèyàn látùmọ̀ tẹ ojúlé bọ̀ tá a lọ mọ sọ pé a fẹ́ wo àìsàn kan dá lára ẹ̀ kó tó ṣe kinní kan, kó tó ṣe kinní kan. Wọ́n ní kò sáìsàn kankan nídìílé wọn.
Ibi tí mo rán ẹ, o tún jẹ ju bí mo ṣe rán ẹ lọ.
Ọ̀kẹ́ márùn-ún tẹ́ fún mi, ó níṣẹ́ tó ṣe.
Bàbá ẹ ló bí ẹ. Àlójó bàbá bàbá.
Kò sí ṣíṣe, kò sáì ṣe o. A máa ránṣẹ́ sí mọ̀lẹ́bí láti mọ́jọ́ ọ̀daràn àbí bò ó.
Ìyá àbèjì, òótọ́ lẹ sọ, àmọ́ wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé rí báwa ṣe gbé alárinà dìde láti lọ ṣe ìwádìí bí wọ́n ṣe rí nílé wọn, làwọn náà máa gbé alárinà dìde. Ó di dandan kó gbá alárinà dìde kó wá wo ìdílé tiwa náà bí ìdílé wa ṣe rí. Àbí kí ló mú mi.
Ẹ wò, tó bá jẹ́ yín ni ọkàn tèmi balẹ̀. Ìyá àbèjì, ẹ mọ kọrin sẹ́gbọ̀n wa létí ni. Ẹ wo, ṣe rí ìdílé wa yìí, àwa là ń kúnyàn ara wa kéré. Kò sẹ́ni tí ó mọ̀ wá nínú ìlú yìí, kò sí ẹni tí ó mọ̀ wá nínú ìlú yìí, nítorí pé kí ni, alówó, àléyàn, amọ̀yàn, gbogbo ibikíbi náà ti mọ̀ wá. Ibi tó tún wá ṣe jù bẹ́ẹ̀ ni wípé ọkùnrin wa mọ̀ rẹwà, obìnrin wa mọ̀ rẹwà, ṣe bẹ́ẹ̀ mi ní dúdú mi rèé ń sáná ni. Ẹ wò yín náà, ẹ rẹwà. Ẹ ká wá pa gbogbo ẹ. Ẹ wò ìyá àbèjì, èèyàn tó bá lóun rí ìyá àbèjì, orí òun tètè dàrú. Ìyá àbèjì.
Ọmọ àlè ló bá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ara tá à ń sọ rèé o. Tí wọ́n bá lójú kó máa fi ríran, tó bá fi máa dìwò yí ọ̀tún láǹsìn. Tá máa lè bọ́ọ̀rẹ́ yìí wá aṣọ rẹ̀ mọ́.
Ẹ kú àpérò o.
Ẹ ǹlẹ́ o. Ọkọ ìyàwó, ọkọ ìyàwó.
Tí ó bá ìdìbò yí ọ̀túnla ní ìsìn, á ti sin ọ̀rẹ́ wa wá sílé ọ̀rẹ́ yín.
Ẹ wo, kò ń ṣe sísìn wàhálì kan. Ṣẹ́rà wà tá a wà yìí, a ti ṣètò iṣu 100 àti àgbo ẹ̀ tí wò lọ.
Dandan ọ̀rẹ́ mi.
Ẹ̀wẹ̀ lọ fọkàn balẹ̀, kì í ṣe yún nìkan. A ti pèsè àpẹẹrẹ aṣọ kan àtàṣọ àti ìlẹ̀kẹ̀ tá a gbé fún ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó.
Àwọn ọ̀rẹ́ yóò ní bẹ́ẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Jíbìkẹ́ àfẹ́sọ́nà mi, mọ́ bínú torí Elédùmarè o, èmi ni mo ṣẹ̀ ọ́. Sórí báwọn ọ̀rẹ́ mi ti wà yìí, wọn ò ní kí wọ́n ṣaṣọ lójú eégún o, sáà mọ́ bínú, mọ́ bínú. Sórí lọ́jọ́ náà, gbọ́ngbọ́n ò kàn sí i.
Ẹja mọ́
Ó dà, ẹ lọ fọkàn balẹ̀.
Kí ni máa ń ṣe yín báyìí? Kí ni máa ń ṣe yín báyìí náà? Ṣé mọ̀ pé tọ̀sẹ̀ báyìí ló lọ́yọ̀ọ́ ni? Ọ̀rọ̀ yín ti yé mi, ẹ tí mọ̀ bó ti mọ́ ń ṣèèyàn nígbà tẹ́ ẹ̀ níyàwó. Bàbá yín rèé, wọn ò ní pẹ́ gbéyàwó mọ́.
Sórí n tó mọ̀ ló pọ̀. Sórí bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, mo lè wà báyìí fún dídí ọdún 4.
Dákẹ́ ẹnu ẹ.
Àmọ́ nídìí o, bọ̀ mo lè wà báyìí, Fèmí lẹ̀ báyìí.
Dákẹ́, o ṣe ní fẹ́ yàwó, ibo ló fẹ́ fàìnà sí?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ibo ló fẹ́ fàìnà sí?
Fìyún lẹ̀, mọ́ lọ bẹ̀.
Ayé ló ń ṣe má dá lóhùn. Mọ́dọ̀ lóhùn, ẹ̀yin ọ̀rẹ́ mi, nígbà tẹ́ ẹ ti táṣìírí fún wọn báyìí, wọ́n ti mọ̀ yín báyìí o. Àmọ́ ìtẹ́yìn gan tí mọ̀, ẹ jẹ́ n sọ fún yín. Èmi yín, àjọ ṣàǹkó ni. Ká bọ́ sọ́jà báyìí, ká ro oríṣiríṣi aṣọ tó bá wù wá. Aṣọ tá a bá rà, àjọ rán kankan náà, òun la fi ṣègbéyàwó.
Dúró náà, ti bí nǹkan.
Ah! Orí rẹ pé, orí rẹ pé.
Bí mo ti wà yìí nǹkan, mo ti gbàjọ. Mo ti múra lẹ́dẹ̀ ìyàwó yìí, ó ti ń ṣe mí bíi kí n ti máa jẹ ká nínú ilé mi pẹ̀lú ìyàwó mi.
Ó ti dà, ó ti dà, ó ti dà, ó ti dà.
Ẹ lè fẹ́ obìnrin tó rẹwà bíi tèmi báyìí.
Ó parọ́ láíláí láyé.
No.
Àjíkẹ́ mi rẹwà bíi egbin.
Àjíkẹ́ mi rẹwà bí egbin.
Àjíkẹ́ mi rẹwà bí
gẹ́gẹ́ gẹ́gẹ́ ilẹ̀ yọ. Ẹ̀ mọ́ ìṣó. Àmọ́lẹ̀ ń yọ.
Ọkọ ìyàwó,
Ẹ̀ mọ́ ìṣó. Ọkọ ìyàwó. Kẹ̀dídí gẹ̀gẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà lóòótọ́ ni pé ọ̀làjú ti gba gbogbo nǹkan sọnù lọ́wọ́ wa.
Ọgbà o, ọgbà o, wọn ò ní fẹ́ kọ̀tọ̀nà fún ọ, ọgbà kò sì yẹ orí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀rí tẹ́nítẹ́ní tàkísà ń tà tán, kò má jẹ́ kọ́mọ ẹlẹ́ran ọmọ jẹ́gùn, kò sì yẹ kọ́mọ aláṣọ ọmọ wàkísà. Àmọ́ ọ̀nà wà dà, ọ̀nà dà nígbà tí gbogbo nǹkan ti doríkodò mọ́ a lọ́wọ́. Àmọ́ ó èèyàn tó sọ lẹ́nu èèyàn ò sápò yàkọ́.
Ó sàpò ìyàkọ́ àgbòkú nítán lórílẹ̀ bàbá ẹ jẹ́ àtètè mọ́ ọ lọ.
Àtò débẹ̀ sọ́ọ̀rí ọ̀rọ̀ Adétọ́nà.
Ale, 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 ale,
Ale, you. Olólùfẹ́ mo fẹ́ ọ.
Ṣé nǹkan tó dẹ̀ ń ṣe fún mi ṣó dáa? Ó mọ̀ pé mo ti late ibi tí mò ń lọ, ó dẹ̀ dá mi dúró, ó ò sọ̀rọ̀. Sọ nǹkan tó fẹ́ sọ náà.
Ẹ má bínú náà. Ṣé mo ọ̀rẹ́ mi Àjọkẹ́ tó wà l'Island?
Àjọkẹ́. Àmọ́ mọ̀ Àjọkẹ́ ètò pupa yẹn.
Yeah.
Okay.
Mo fẹ́ ṣe birthday lọ́la and popsi ẹ̀ dẹ̀ fẹ́ ṣe é fún in a big way. Ó dẹ̀ sọ fún mi pé o gbọ́dọ̀ wá lọ́la o. Even èní gan ló fẹ́ kí n wá. Mo wá sọ pé okay, pé màá sọ fún sister mi.
Pretty, pretty, pretty. Àjọkẹ́. Àjọkẹ́ tí o sì post ní 3 months ago. Tí mi bá gbàgbé, wàá ti post Àjọkẹ́ yẹn tó bí ẹ̀mẹrin nínú ọdún tá a wà yìí. Jọ, ṣé every month ni Àjọkẹ́ tí ẹ máa ń ṣe birthday ni?
Kò ṣàjọkẹ́ yẹn o. Nǹkan Àjọkẹ́ tí mo ní pọ̀.
Oh, lọ́rọ̀ kan, àǹtí Àjọkẹ́ fẹ́ kẹ́ wá sí Island. Ah, OJ. Hey baby. OJ darling. Oh, I'm sorry. Mo ṣì wà nílé. Yes now, ilé ni mo ṣì wà. Ah, kí ló ń try láti sọ? So èyí tó ṣe ní ìjẹta yẹn kò tí ì tó ẹ. So mo ti pẹ́ jù lọ́rọ̀ kan ló ń sọ fún mi nísinsìnyí. Oh, OJ, stop now. Ó máa tó rí mi sìn. No problem. Ah ah, ṣebí o trust mi mọ́ àbí? Kò sí wàhálà, Pretty wà wájú mi. Ẹ jẹ́ ń gbé fún Pretty, wàá lè gbàrọ̀ mi gbọ́. Má worry, bá Pretty sọ̀rọ̀. Pretty, Pretty, gbà náà OJ. Pretty, Pretty.
Àǹtí, madam.
Ta ló wà nílé? Pretty.
Madam.
Ah, ẹ bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Ẹ bá mi gbé, bá mi gbé, mi mọ nǹkan tó ṣe ẹ tó ń sọ̀rọ̀ ni. Yeah.
Ale, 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 ale.
Ale, you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin gan ni mo máa kí, ẹ̀yin lẹ kú tọ́jú. Ẹ wo, inú mi dùn, ẹ ṣé kú tọ́jú mi. Ọlọ́run á túbọ̀ máa bá mi fún yín ṣe.
Àmín. Àwa náà kàn gbìyànjú náà ni. She's better now. Tá bá máa fi rí bí i 2 hours from this moment, ó yẹ ká discharge ẹ.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Doctor, ẹ jọ̀ọ́, kí ni nature sickness ẹ?
Kò sí nǹkan kan tó ṣe.
Èmi náà ti mọ̀ pé kò sí ní tó máa ṣe ju malaria lọ. Ṣe rí typhoid àti malaria ń tó fojú ọmọ yìí rí, òun ló lọ lọ́rùn yẹn. Àti kékeré báyìí láti máa nurse typhoid fún.
Oh, I see. But typhoid àbí malaria kọ́ leléyìí o. Ṣe rí Pretty here, she's 6 weeks heavy. Ó ti fẹ́ra kù.
Doctor, stop now. 6 weeks what? Ta ni eléyìí?
Ó yẹ kí n máa congratulate yín ní báyìí. She's pregnant.
Ẹ̀mí ìpè Pretty tó sùn yìí. Pretty, mo mọ̀ pọ́n parọ́ ọmọ ẹni o, kò lè jẹ́ òótọ́. Kàn sọ fún mi pé irọ́ náà ń pa.
Kò possible. Dókítà mọ̀ nǹkan tó ń sọ.
Èmi gan gbẹ̀rí ẹ̀ jẹ́ 6 weeks.
Madam, ṣe rí, kò ń ṣe pé mo assume. We tested her and she tested positive. So, Pretty, madam, congratulations once again. Máa wà lọ́fíìsì mi, mo máa tún check in another moment. Bye bye.
Yeah! Pretty. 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 Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Sórí tí ò bá fẹ́ jẹ́ kán dá èmi àti ẹ̀ mọ̀ nínú wọ́ọ̀dù tá a wà yìí, kàn sọ ẹni tó fún ẹ lóyún fún mi. Níbo ló ti fara kó? Ṣé wọn ò máa ṣí ẹ? Ṣé ó fẹ́ kí n ya bùẹ́ àbí?
Bẹ́ẹ̀ni Kúnlé ni.
Ah, Olúwa ò ṣe. Mr. Kúnlé ti fún ẹ lóyún, Olúwa ò ṣe, àdúpẹ̀tẹ̀ tìmẹ́ni tó fún yín lóyún. Níbo ló ń gbé? Níbo ló ti ń ṣiṣẹ́? Ọmọ ìlú bo ni? Níbo lẹ ti rìnnà pàdé? Ta ló ń jẹ́ Kúnlé?
Kúnlé ni.
Ṣé ò ya wèrè? Ó dẹ̀ ń tẹnumọ́ Kúnlé ni, Kúnlé ni, kò lórúkọ bàbá ni.
Kúnlé yín.
Kúnlé ta ni?
Orí kò ní mi ò pé ẹ kó wá kí mi bí. Èyí tèmi fẹ́ sọ fún ẹ òun ni kò múlò. Ó ti sú mi. Ọdún kẹta rè tí wà tọkọ ẹ ti ṣègbéyàwó. Tá àgbọ̀ pa tá àgbọ̀ po. Gbogbo ibi tó bá ti mọ̀ pé o ti fẹ́ rọmọ yẹn ni kò lọ wá fẹ́mi o. Ààrò oyún débi ta fẹ́ rọmọ. Àsìkò tí wàá kọjá kọjá gèjì ẹ̀mí tèmi. Ní kíákíá bó bá ṣe fẹ́ ṣe mi ò mọ̀. Mo fẹ́ jí ni, mo fẹ́ gbé ni, mo fẹ́ rà ni. Tọ́mọ máa fi wọ tèmi máa rọ́mọ ọmọ tèmi. Tí máa rí ọmọ ọmọ tèmi, ìyẹn lèmi fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi àtọkọ mi ń gbìyànjú àti lọ fún check up. Every Tuesday gan la máa ń lọ fún check up lọ́dọ̀ doctor. Ó dẹ̀ ní pé àwa alright, pé kò sí nǹkan kan tó ṣe wá, ká kàn ní sùúrù díẹ̀.
Kẹ́ ní sùúrù tásìkò máa fi lọ tán. Èmi ò rojọ́ o. Ẹ lọ ṣe check up, ẹ lọ ṣe. Ọlọ́run ló ń ṣọmọ. Èmi ò sọ pé Ọlọ́run kọ́ ló ń ṣọmọ. Àbí mo sọ fún ẹ pé èèyàn ló ń ṣọmọ ni? Ọlọ́run ló ń ṣọmọ. Ṣùgbọ́n tí wọ́n gùn bá káràmásìkì tó yẹ kó káràmásìkì, ọdún kìíní lọ, ọdún kejì lọ, ìkẹta tún lọ, a tún mẹ́nu lé ìkẹrin. Téèyàn bá káràmásìkì gan, Ọlọ́run máa wòrán yàn ni pé òun mo kúkú ń wẹ̀ ẹ̀ràn, ìwọ ló kúkú jára mọ́, kì í ṣe pé mi ò fẹ́ fún ẹ lọ́mọ. Àbó mọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wá sọ wípé ẹ̀yẹ̀jẹ̀ ti lọ ṣe tẹ́sì, ẹ̀ ń gbìyànjú, ìgbìyànjú òyìn òyì tí tò, èmi ò rí pé ẹ̀ ń gbìyànjú rárá, torí tẹ bá ń gbìyànjú láti bí ọdún 3, wo mo fún ẹ lóṣù kan, lẹ́yìn oṣù kan tó o bá lóyún fọmọ mi, má gbẹ́ nǹkan síta ní tèmi.
Mummy, mummy, ẹ jọ̀ọ́. Mummy, mummy, ẹ jọ̀ọ́. Oh.
Ale, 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 yeah, yeah. Ale, ale, ale.
Ale, you. Olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́ mi padà? Olólùfẹ́ mo fẹ́ ọ o. Àní olólùfẹ́ mo fẹ́ ọ. Kí lẹ fẹ́
Mo dẹ̀ sure pé gbogbo nǹkan tí màámi bẹ́ẹ̀ sọ ló ń pa ẹ́ lẹ́kún, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́?
Dọlápọ̀, ṣọ́rọ̀ mi ò tó ẹkún ni. Come to think of it, kí ni nǹkan tó ń rán pẹ̀lú wa tí a fi rọ́mọ bí láti ẹjọ́ yìí?
Baby, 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 kò sí nǹkan kan tó wrong. Kò sí nǹkan kan tó wrong pẹ̀lú àwa méjèèjì. Medically, àwa okay. Ṣùgbọ́n àwa okay.
We are okay?
Yeah, èmi àti ẹ, àwa okay.
Are you sure?
Baby, àwa okay.
So, tó bá ti di next month tí mi ò lóyún, bí mummy ṣe sọ, ó máa lé mi jáde. No, no, Dọlápọ̀, just talk to me. I will be fine. Talk to me.
Kí ló ṣe you be fine? Mo ò fine kankan. Baby, wo, wo, mi ò lè ṣe irú ẹ̀. Mi ò lè ṣe irú ẹ̀ sí ẹ. Gbogbo nǹkan tí mummy ń sọ, wọ́n kàn ń sọ tiwọn ni. Ṣé mummy ló ń ṣọmọ ni? Màámi ò kí ń ṣọmọ. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ọba nìkan ní ń ṣọmọ. Ṣé bí mi lọkọ ẹ? Ṣé mummy ló fẹ́ ẹ sílé ni? Èmi ni mo fẹ́ ẹ sílé. So gbogbo nǹkan tí mummy sọ, gbàgbé ẹ̀. Sórí mi ì lè lé ẹ jáde. Kò ń ṣe mummy mi ló ń ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ. Sórí, sórí, nǹkan tí mo máa ṣe ń sìn, màá pè wọ́n. Màá pè wọ́n lórí fún ibikíbi táwọn bá mọ̀ pé àwọn a lè ti rí ọmọ bí kọ́ nìṣó níbẹ̀, kọ́ mú wa lọ síbẹ̀. Mo máa máa stress ara ẹ mọ́ jàre fún ni mi dà. Màá pè wọ́n. Màá pè, àní fọkànbalẹ̀. Ṣé báyìí? Màá pè wọ́n. Ah ah, kí ló dé?
Fẹsẹ̀ múlẹ̀. Ọmọ ilé ẹ̀ ń ṣe ti fìlà ẹ̀ yìí. Báwo ni?
Olóòtú.
Ọmọ ṣé wà? Gbogbo fìlà ẹ̀ mo fọ́ fún o light. Wá fún mi ní ₦500.
500 ń sáré settle wọ̀ báyìí.
Ah, ṣe rí ayé táwa nísìn, ayé no cash ni, ayé ẹlẹ́mìí èmèrè láwa yìí, kò sí káàṣì. Àmọ́ ẹ béèrè lọ́wọ́ wọn tí wọ́n bá ní báǹkì ẹ̀ẹ̀kan fún wa, àwọn ó ṣe transfer sí wọn. Wọ́n kàn lè mọ́ tètè rí ni, kò bá jẹ́ Opay, kò bá jẹ́ Kuda, kò bá jẹ́ PalmPay, á ṣe fún wọn.
So bó ṣe dì báyìí, ò ní nǹkan kan lára.
Ah, cashless làwà, cashless policy làwà báyìí, cashless policy.
Wò aláì, má worry jàre. Wá bá mi níbi tó ti gbé mi yẹn nírọ̀lẹ́, màá settle ẹ̀.
Látòdò wá ń toko yẹn, mo ti wá gbé wá bí. Ẹ lè ṣe transfer now.
Má worry. Àní máa dọ́bù ọ̀fẹ́. Ṣé tí bá ṣe transfer fún ẹ, ọ̀sẹ̀ kan lé ní o lè má tí ì rà
Àmọ́ ìtẹ̀rí náà, mo ló pay, mo ló pan pay.
Ṣé gbogbo nǹkan tó ń sọ yẹn kò ń ṣiṣẹ́ báyẹn jàre? Má worry, wá bá mi, má worry, má dọ́bù ẹ̀.
Ẹ sà, mo ní family náà, mo níyàwó náà, mo nílé tí máa bọ̀.
Ẹ má worry, ṣùgbọ́n tó bá dìrọ̀lẹ́ wá bá mi níbi tó ti gbé mi.
Ẹ fún mi nọ́mbà yín ọgàn.
Ẹ mo ní nọ́mbà ẹ lọ́wọ́.
Ẹ ní nọ́mbà mi lọ́wọ́ rárá.
Wálé ẹ pọ̀ o, Ọlọ́run.
Àwàdà mi pọ̀.
Àtórí èlò gan. Mo ní má worry, má ṣòwò fún ẹ tó bá bá mi rọ̀lẹ́.
Ẹ fún mi nísinsìnyí sẹ́.
Mo kọ́ ṣẹlẹ̀, jẹ́ n gba nọ́mbà ẹ̀, jẹ́ n gba nọ́mbà ẹ̀, oníjọ̀gbọ̀n ni ẹ́.
Kò sí wàhálà.
Kí ni nọ́mbà ẹ̀?
08108869414.
Torí èlò ló dẹ̀ wá ń àṣé mi lè máa ṣayé fún ẹ náà, kí ló ń ṣe ẹ́?
Àjọ wa náà ni.
Hey baby.
What's up, baby?
Hey baby. Ah ah. Ọ̀gá, bọ̀bọ́ mi ló fresh.
How are you?
I'm alright.
I'm famished. Kí ló wà létí mo lè jẹ?
Mo ní ẹ̀fọ́ rírò. Sórí ẹ̀fọ́ yẹn, mo wá fi àwọn edé white yẹn, ó ní mo fi ṣe. Ṣé wàá rí ẹja panla? Irú àwọn ẹja panla tó máa ń like yẹn, ó ní mo wá fi ṣe. Mo tún wá fi croaker fish sí inú ẹ̀. Ṣé orí ẹ̀fọ́ tá à ń sọ yìí, àwọn inú ẹran lóríṣiríṣi. Ẹ̀fọ́ yìí ló yẹ ká máa pè ní ẹlẹ́mìí méje. Ìgbà tó sọ pé òun bọ̀ báyìí, mo fún ara mi ni mo ṣe. So now just tell me, ṣé kí n ṣe white rice fún ẹ? Tàbí pando or semo or name it, anything tó bá fẹ́, kò sí nǹkan tó sí nínú ilé.
Sori poundo yẹn mi fẹ́ máa gbọ́ sétí.
Why?
Ẹni tó bá fẹ́ jẹyán kó jẹyán, tó bá di poundo kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n á gúnyán yẹn ni.
Gẹ́gẹ́ bí ìbílẹ̀, Confirm original one.
Original. Ẹ̀ bọ̀ bí mo ṣe fẹ́ ṣe é, ṣùgbọ́n nǹkan tó list yẹn pátá, wo ni mo fẹ́ jẹ.
Okay.
Now bó ṣe máa bá mi ṣe rè, wàá kọ́kọ́ ṣe rice, wàá fi yẹn ṣe round one pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ yẹn, wàá fi ìgbín sórí ẹ̀. You know, tó bá rà àwọn dòdò tó rọ̀ díẹ̀ kó wẹ̀ sórí ẹ̀.
Ah.
Tí bá wá jẹ yẹn tán, wàá wá fún mi ní àmàlà yẹn. Ṣé wàá rí àmàlà yẹn? Bàbá mi rò ó, wàá wá fi ọbẹ̀ ẹ̀fọ́ yẹn tó sọ fún mi, ọbẹ̀ ẹ̀fọ́ No, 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 ah, gbọ́ mi dáadáa.
Ẹ̀fọ́ yẹn ló fẹ́ fi jẹ.
Mo ti sori creatively mo ti plan ẹ̀, gbọ́ mi. So wàá bá mi fi ìgbín sí, wàá fi decorate ẹ̀, wàá fi panla sí. Ṣó yẹ wàá bá mi fi àwọn inú ẹran yẹn sí, ṣáàkì, abọ́dì, fùkù, minus ẹ̀dọ̀.
Ẹ̀dọ̀. Ẹ̀dọ̀, yes. O kì í like ẹ̀dọ̀.
Tó ti yẹ.
Mo rántí.
Mo ìfẹ́ jẹ́ nìyẹn. Ó yá.
No problem.
Jẹ́ ká lọ ṣe.
Ṣé o wá rè? Are you telling me pé tó bá jẹ gbogbo nǹkan tó kà sílẹ̀ tán yìí, o wá ní jẹ eléyìí tí wọ́n gbé kaná tó jẹ́ red made látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run fúnra rẹ̀ tó assign fún ẹ, ṣé o ò ní jẹ?
Gold.
Yes, baby.
Ó dẹ̀ ń ṣe bí àjòjì mi. Ṣé wo mọ̀ pé bó bá ṣe bọ́ mi yẹn, èmi náà wá bọ̀ wọ̀ náà?
Ìyẹn gangan náà ń sọ pé ní wípé kéèyàn kìbọn kó wá yìnbọn. So èmi fẹ́ kìbọn oúnjẹ yẹn fún ẹ báyìí. So wá yìnbọn kẹ́tì.
Gbogbo ohun tí mo mọ̀ jẹ́ dé. Oya, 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 jẹ́ lọ, jẹ́ lọ,
I will give you double double.
Jẹ́ lọ.
Hold on, baby. Fẹsẹ̀ múlẹ̀.
Yes, mama. Yes, mama.
Jọ̀ọ́, kí ló dúró síbẹ̀ yẹn ń wo tó o ti géètì pa fún ẹ?
Cash, mama.
Come on, get out. Ọlọ́run, ọ̀rọ̀ ẹ ti sú mi. Pretty! Pretty! Mo fẹ́ dà fún ẹ ní. Olórí burúkú tó sọ nípa ìlú mi tó sọ̀rọ̀ ẹ̀ di Pretty mọ́ mi lọ́wọ́.
That's your sister. Take it easy.
I'm sorry, baby. I'm sorry. I'm sorry. I'm sorry.
Ó ń ṣaláta náà.
I'm sorry. Pretty. Now. Ó yá, wo ojú mi nísìn kó sọ fún mi wípé same Kúnlé tó ń sọ fún mi, òun ló dúró síwájú ẹ̀ yìí. Sọ fún mi wípé Ọlákúnlé ti tèmi nìkan, olówó orí mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, tó dúró síwájú mi right now ní the same Kúnlé tó ń sọ fún mi.
Yes, sister mi is the one.
Mi gbọ́.
Òun ni.
Wait, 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 wait. What's going on here? What happened?
Kò dẹ̀ ní da fẹ́nu tó fi bí mi yẹn, Kúnlé. Kúnlé, kò dẹ̀ ní da fún ẹ. Ó dẹ̀ ní ṣahun tó dáa jẹ nínú ayé. Kúnlé. So pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ṣé mo pé wọ́n deport ẹ ni? I pick you up. Kúnlé, mo ń raṣọ sí ẹ lọ́rùn. Mo ra bàtà sí ẹ lẹ́sẹ̀. Aago tó wà lọ́wọ́ yìí, mo mọye tí mo rà á. O ti di fine boy, fàwọ̀rajà bí? O wá rò wípé the only thing tó yẹ kó fi sọ mí ní ẹ̀san gbogbo ohun tí mo ṣe fún ẹ, òun ní kó fún kíní burúkú yìí lóyún.
What? What do you mean? That's preposterous. Kí ló kan èmi àti ẹ̀? Oh, okay. Ó ti yé mi. So this is your plan láti da àárín mi àti my dear rú. Babe, mo ti get kan tó ń ṣẹlẹ̀. Màá clear ẹ nísìn. Ṣó ti yẹ? It's very simple. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Ṣó ti yẹ? But níbi tá a dé, I will let you know what really happened.
Speak out.
Jẹ́jẹ́ àmì ni mo jókòó. Ǹjẹ́ o lè believe pé sister ẹ̀ tó ń pè pretty ó rape mi ní ṣá?
No, sister mi, no.
She raped me. Yeah.
Kò dẹ̀ ní dáa Fún fún ẹlẹ́mìí sí.
You slapped me.
Ó rẹ̀ pé àbí kí ló sọ fún mi?
You slapped me.
Àbí wèrè lélẹ̀?
I'm innocent.
Àbí kò fẹ́ dà fún ẹ?
I'm innocent.
Máa kó bàtà mọ́ ẹ lórí. Ó rape ẹ, obìnrin eléyìí rape ẹ. Kékeré yìí dúró lé ẹ lórí, kíní abẹ́ ẹ̀ dẹ̀ dìde.
Babe, Babe, let me tell you, it wasn't my fault.
Kúnlé.
In fact, my dear, I was so discombobulated. I couldn't believe wípé sister ẹ ó lè hop on me.
Ah.
You know, so it's not my, it has a mind of its own. I didn't have anything to do with it. Lọ́kàn tèmi, mi ò bá ṣe anything.
Ṣé olórí burúkú ni ẹ ní? Ṣé wèrè ni ẹ ní?
No, babe, no, ma, no, don't be, no, ma take it bye.
Ṣé wèrè ni ẹ ní? Àmì ni olórí burúkú ni ẹ ní.
Ma, I can explain.
Ẹ olórí burúkú ni ẹ ní.
I can explain. I can explain. Let me tell you something.
You know what?
Sori, n tó ṣẹlẹ̀ rèé.
You know what?
Jẹ́jẹ́ mi ni mo jókòó. Ah, look what you have done. You see what I did? I was trying to protect myself from this issue. Look what you have done to me. Wo embarrassment yìí.
That's your mama.
Àwọn ọ̀rẹ́ ẹ̀dá.
The witch is my command. Guys.
No.
I'm going to take it easy with you.
It's a misunderstanding. It's a misunderstanding.
Yes.
Ẹ jẹ sànbẹ̀yà.
Mo ti sọ nǹkan.
Welcome.
At all.
What's the meaning of this?
Baby boy.
No, what's the meaning of this?
Baby boy.
You trying to set me up?
Baby boy.
You guys want to set me up? Do you guys know who I am?
No drama.
Do you know who I am? Huh?
Olóṣì olórí burúkú.
What nonsense?
Èyí bọ́ wèrè iná rí ẹ sí. Ìlú tó fi ń sèyìnbó wèrè yẹn kọ́ la wà yìí. I will deal with you.
Madam, a ní ju 5 minutes láti lò lọ́nbí báyìí, ẹ jọ. Hey,
Hey, what's the meaning of this? Do you know who I am? Do you know who I am? Do you?
Ibi báyìí ló ti máa bí. Èmi ni máa yọ fúnra mi. Oyún tó ní, oyún tó ní, oyún tó ní. Ibi báyìí ló máa bí sí. Ó wò mí ṣùṣù pẹ̀lú mi.
Bàbá mi náà má bínú kó tójọ́ mẹ́ta. Òkè yín ní ìjà rókè ọ̀hún. Ọwọ́ mi ló dídí ẹ̀, bàbá mi, torí Ọlọ́run, ẹ má bínú.
Ìyá wa, áwù ọjọ́ àbókí ti pẹ́ nú eégún, n ò lè bínú sí yín. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní màtọ̀sẹ̀ ló nà yọ, bá a bá tá ìṣe là ń tọ́, èyí tá a ta tá a sì tọ̀ ní dẹrun onídìí. Kí ló gbé yín débi gan-an báyìí?
Ẹ ṣeun. Ìyàwó ọmọ mi ni, ọmọ mi ni. Ọdún kẹta tó ti ṣègbéyàwó ni, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ po. Wọ́n dẹ̀ ti gbìyànjú títí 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 títí, pàbó ló ń já sí. Ìyẹn mo ṣe ní kí n mú wọn wá sọ́dọ̀ rẹ̀. Torí Ọlọ́run, ẹ bá mi bẹ Ifá gbogbo ọ̀nà tẹ́ lè mọ̀, tẹ́ máa bá mi gbà, tí ìyàwó mi máa fi bímọ, tí ò ní fọwọ́ oṣù nu ògiri gbígbẹ mọ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Gbogbo àwọn ẹgbẹ́ mi ló ti lọ́mọ mọ́, èmi náà fẹ́ ní.
Ìyá wa, mo ní bí wọ́n pẹ́ ní tá a bá ti mọ̀ lọ́sàn-án, àìtún gbéná wojú rẹ̀ láàárọ̀. Ẹ tí mọ̀ mí kì í ṣòní, bá ń dẹ́rù ní mi á dìsẹ́rù ẹni tó fúyẹ́, èmi á máa dìsẹ́rù èèyàn, n ó tún máa gbẹ́rù kúrò. Ẹ wo àtọjú àti mú àtòrí, kò sí ìtawò lè gbé sáré. Ẹ wo bí kò sẹ́ni tó bẹ́kún ọ̀dọ̀ èmi bá ń dẹ́rù tí ò rẹ́rìn jáde, tó sì dá mi lójú pé àwọn ọmọ yìí ò rẹ́rìn jáde lónìí. Ẹ wá wò ó. Ẹ̀yin, kí lorúkọ ọmọbìnrin?
Àwọn Olúwabùnmi ni.
Olúwabùnmi lorúkọ mi.
Olúwabùnmi. Ọkọ rẹ̀ ńkọ́?
Dọ́lápọ̀.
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 Ẹ̀yin, bó bá rúni lójú, ilẹ̀ là á bí léèrè. Òjégéjégé, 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 Olúfúnkẹ́ ní fìdímáyé, fìdímáyé alábẹ́láwọ́. Ẹ lọ lómi lẹ́jẹ̀, ẹ lọ lẹ́jẹ̀ lómi, ẹ jẹ́ ọmọ dúdú dòdò ló ń bẹ ẹnu goro yín.
Àṣẹ làgbógbó ẹ tásìkò ẹ fi polú bí. Ọ̀tẹ̀kùntẹ̀kùn ọ̀tẹ̀kùntẹ̀kùn ọ̀rẹ̀kùnrẹ̀kùn àtẹni tó tẹkùn àtẹni tó rẹkùn òkèlè tó fọwọ́ ẹkùn sórí ń gbé. Òfin ká. Ìyá wa, ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀nà àbáyọ wà.
Bàbá, ẹ wo, ẹ jẹ́ má purọ́ fún yín o, gbogbo ibi tá ti lọ pátá bí wọ́n ṣe ń sọ fún wa nìyẹn pé ká fi ọkàn balẹ̀, ká fi ọkàn balẹ̀. Ṣùgbọ́n ìgbà wo la fẹ́ dúró dì í? Ìgbà wo? Ẹ wo, èmi àti ìyàwó mi a fẹ́ràn ara wa gidi gan-an. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ bí gbogbo ẹ ṣe máa níyànjú lásìkò. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin wo, má mi kàn.
Ẹ jọ̀ọ́.
Wọ́n làágùn jìnnà.
Ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀dọ́ bá ń dẹ́rù ló wà yìí. Parapọ̀ ní náà ló ní mí. Èmi lọ́lẹ̀ ìrìnà burúkú ní gbòǹgbò. Bí àfíṣọ̀gbọ́n máa jà má jẹ̀bi. Bíṣọ̀gbọ́n mi bá gúnlé wá ní mo ṣeun. Bíṣọ̀gbọ́n mi bá pààyàn wá ní mo ṣeun. Ẹ wo, ó tó kẹrù sá. Ó sì tó kólówó rẹ̀ ó wá. Áwò gbogbo aláwọ̀n pé bí èèyàn ò bá bímọ láyé yìí, bí ìgbà tí ejò kọjá lórí àpáta ni. Ó ẹ bímọ, ọ̀nà àbáyọ ti wà sọ́rọ̀ ayé yín. Ọ̀nà àbáyọ náà ni wípé.
A máa ṣe gbogbo nǹkan tẹ́ bá ti ní ká ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
A máa ṣe.
Ẹ Ṣe bó kàn èmi náà máa àjọ ṣe ni.
Àti ṣe báyìí. A máa ṣe.
Ẹ wo ìyá wa, bàbá arákùnrin yìí ńkọ́?
Ó wà.
Bàbá rẹ̀ wà. A jẹ́ wípé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. Ẹ wo, ọ̀nà àbáyọ náà rèé. Ṣé ẹ rí bàbá arákùnrin yìí yóò bá ìyàwó ọmọ rẹ̀ yìí nájọṣepọ̀? Bẹ́ẹ̀ ni, bó bá iṣẹ́ pẹ́rẹ́ ẹ̀dọ́ lọ́mọ láyé nù. Ọmọ wẹ́rẹ́ ní aládì, ọ̀gẹ̀dẹ̀ ìgbọ́dọ̀ kó yàgàn. Bẹ́ẹ̀ ni.
Ale, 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 ale.
MSP on the mix, baby.
Ale, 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 ale.
Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Àní olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà.
Olólùfẹ́ mo fẹ́ ọ o.
Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí ló fẹ́ Mẹ́ka ọjà? Bísọ̀ mi bébí o.
Na small thing.
I don't wanna Ọlọ́run ló ṣọmọ kìí sí.
Ale, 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 ale. Ale, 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 ale.
Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà. Olólùfẹ́ mo fẹ́ ọ o. Àní olólùfẹ́ mo fẹ́ ọ, kí lẹ fẹ́ mi padà.
Olólùfẹ́ mo fẹ́ ọ o.
Má ṣe gbọ́ ariwo ọjà, concentrate lé mi. Kí ló fẹ́ Mẹ́ka ọjà? Bísọ̀ mi bébí o.
Na small thing.
I don't wanna Ọlọ́run ló ṣọmọ kìí sí.